على حب طه كلها لمحمد. كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد. ففي حال نومي ثم في حال يقظتي أجرد شعري ذكرى محمد. فلا ظاهر إلا بأفضل مرسلين ولا باطن إلا بياسين محمد. لدى الله هذا العبد مختار خلقه، شهدنا وقلنا طاعة لمحمد. على من عصى مختاره خاب مقصدا، عصى ربنا ختما محمد. سما فوق كل سبع تلبية النداء، رأى ربه بالعين عين محمد. وقال له مولاه أهلا ومرحبا بعبدي وحبي مصطفى يا محمد. رأى له موسى وقال لربه هلا ضمني يا رب في حزب أحمد. وقال له خذ ما أتيتك شاكرا فإنك عندي لست مثل محمد، فإنك عندي لست مثل محمد. صلى عليك الله يا أبناني يا مصطفى يا صفوة الرحمن. الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان. صلى عليك الله يا
عدناني
يا مصطفى يا صفوة الرحمن. أمين ما تقى ما في شك به تهدي أنام بكل عين. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن. ويهدي من يشاء إلى شماله، وكم رجل هداه إلى يمينه. صلى
عليك الله
يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. أيا ظبي الفلا وكحيل عيني ويا بدر بجاء ضياء عيني. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. حميص من المكاره يا غزالي نبي قد هباه لترك عيني. صلى عليك الله يا يا صفوة الرحمن.
Gbogbo wa tí ẹ̀gbọ́n náà bí sábà bẹ̀rẹ̀ àwọn ìlú yìí ló ń sọ fún kẹ́kẹ́ ẹ̀rọ yìí nù. Ẹ tó sún díẹ̀ sí.
Ẹ̀sùn díẹ̀ sí.
Ẹ̀rọ báyìí ó padà wálé. Ẹ jòkó. Ìlú yìí lára. Gbogbo wa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìlú máa kọ́ sí ìwò ni.
Bẹ́ẹ̀ni.
A sì wá dágbà ànábì tí ó sì jáde lọ́dà yìí.
ضاقت الدنيا عليك وأظلمت أنوارها واشتدت الكربات.
Inú tó wà níbi tó ń sáká.
Tó ń sáká.
Tí bó o ti fẹ́ jẹ́ láyé ó kó fìtínà bá ọ.
Ó kó fìtínà bá ọ.
Kódà mi tó lè dé o rántí Ọlọ́run mọ́.
Ọ̀rọ̀ tí ọlọ́mọ.
وأظلمت أنوارها.
Ó ní tí ayé bá fún mọ́ ẹ.
Báyé bá fún mọ́ ọ.
Gbogbo táyé nílọ ní.
Lóòní.
Ọ sì gbìyànjú ọ sáré kọjá kádàrá síbẹ̀ náà ọ̀dẹ̀ yẹn.
Òde yàn.
Kò síbi náà tó túbọ̀ tán àkọọ́lẹ̀ ti dúró dè ọ́.
Ó dúró dè ọ́ àkọọ́lẹ̀.
واشتدت الكربات.
Ìbànújẹ́ rẹ wá ju tẹgbẹ́ lọ.
Ó ju tẹgbẹ́ lọ.
Bó bá ti jí àbí kó ká góńgó.
فاجعل صلاتك كلها لنبينا
Sallallahu alaihi wasallam.
تكفى الهموم وتغفر الزلات.
Ó nígbà tó ti yíwọ́ yìí.
Yíwọ́.
Gbogbo iṣẹ́ tó kù tó ń ṣe padà sọ́dọ̀ Ànábì Muhammad.
فاجعل صلاتك كلها لنبينا تكفى الهموم وتغفر الزلات.
Ló tẹ́ yòówó ẹ̀. Tukfal
تكفى الهموم وتغفر الزلات.
Sallallahu alaihi wasallam.
Ìbànújẹ́ tó bá ẹ̀ yẹn tukfal humuma.
Báyẹn.
Pẹ̀lú àsàlátì tó ṣe o.
Ó ṣe o.
Fẹ́ni tó ní àsàlátì yẹn Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n sì ká ìbànújẹ́ kù fún ọ.
Wọ́n kà kó fún ọ.
وتغفر الزلات.
Kódà látara àsàlátì kan yín náà, àṣìṣe rẹ̀ Ọlọ́run ni mo mójú kúrò.
Mójú kúrò láti ṣe ẹ.
Bọ́ọ̀ tí ẹ fẹ́ mi sì bọ́ọ̀ fẹ́ ọ̀rẹ́ mi.
Fẹ́ ọ̀rẹ́ mi.
هو من ينادي في القيامة أمتي هو جنة هو ومرسل وخليل هو نورنا هو قلبنا وشفيعنا من لم يصلي عليه فهو بخيل من لم يصلي عليه فهو بخيل.
Mursal. Gbogbo etí tó bá gbọ́ orúkọ Ànábì.
صلى الله عليه وسلم.
Ó wá tó lòun ṣe nǹkan mi, kí ló ń ṣe?
Kí ló ń ṣe?
Gẹ́gẹ́ bí tí Wàsíù Sálábí sọ, ó burúkú jù kéèyàn wá rú àárín yìí kó mọ̀ sóríire lọlé.
Bẹ́ẹ̀ni. Kọ́mọ̀ sórí rẹ̀.
Ọ̀nà ìtàlá. Nǹkan mi ń ṣe níbí kò dáa, kò jọ pé wọ́n ní bùkátà láyé.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ń bẹ lójú agbo tí ò sí ń bí. Ẹ̀ẹ́kàn ń wò pẹ̀lú ara ni, ẹ̀mí rẹ̀ ò bá wa lọ.
Ọ̀gá wa lọ.
Tó bá ṣe pé bá a ti fẹ́ rí làá máa rí lọ́kàn wá balẹ̀. Kí ni màá mú ká lóru mọ́?
Àbí?
Kò kọjá.
Ọkọjá.
Àmọ́ ẹni bá jọ ni làá bá ṣe.
Làá bá ṣe.
Èèyàn fún ọ ní nǹkan ọlọ́ọ̀mẹni tó fún, sọ́ọ̀mẹni tí mo ń fún ọ.
Sọ́ọ̀mù ẹni tí wọ́n ń fún ọ.
Ìkà ni ọ́.
Ìkànnì ọ́.
Ọ sì ṣàbùsí.
Ọ ṣàbòsí.
Àbí? Wọ́n bùn ọ ní owó ní sọ ta ni kí n fún?
Ta ni?
Ta ni máa fún ọ náà ńgbà tó ọtí ní? Èyí gbọ́dọ̀ mọ tí ń ṣe kámi lára. Ó pàdé àwọn ọ̀dọ́ kan bẹ́ẹ̀ wọ́n ṣe yánṣayànṣa. Àwọn táyé wọn dá àtẹ̀gẹ́ wọn tún sáré kó má bàjẹ́. Ká tó sọ wọn tó àti mọ̀bí tó rí ń bọ́rùn rè. Àwọn táyé wọn dá aṣẹ́ gbogbo ẹnu wọn sọ ayé ẹ̀ka ti dá. Déédéé wọ́n ti wà sírì náà yìí, ẹlòmíì tó bá kó jọ yóò takú láyà. Pẹ̀lú òní mo ti dolówó, bẹ́ẹ̀ sì ni kò tó ṣe ń pàkó owó àkàndùn bọ́nà bá fẹ́ mú ọ.
Allahu Akbar.
Bá ti lówó tí ń sara gàùgàù, ó ń ná gàù kò tí ì lówó ni. Tí ẹ bá lówó tán yóò rẹ̀gúlétì ara ẹ̀ ni. Iná tí ò tó náà ní máa sá pàpà. Bí iná bá tó náà tán yóò mọ̀ jò fún ẹ̀ sí mọ̀ pé jò. Èmi ni jẹjẹ tó ti gbọ̀kadà àwọn ẹ̀kọ́ yóò àwa náà ti arrive lórí kíni?
Lórí kíni?
هو من ينادي
Ṣé kò wọ́n sára bí wọ́n gbé yìí kalẹ̀ ká lè sóríire nì?
Ká lè sórí rere ni.
Tí gbogbo ẹ̀yàn ọ̀dọ́ tẹ̀ wá ń bí tẹ kásá kẹ́ máa sọ̀rọ̀ pọ́npọ́n lẹ́yìn àgbo tètè mú tiẹ̀ lóru òní. Kọ́ ti wòrán lé sínú tí ẹgbẹ́ rẹ fún ọ lówó oúnjẹ lọ́dún ni. Sọ fọ́nà pé ní ọ̀fẹ́ tọrọ jẹ mọ́.
هو من ينادي في القيامة أمتي.
Níbi nǹkan Ọlọ́run èyí ṣe wùwà máa pọ̀ tí ìwà wèrè.
Èé ṣe. Wá wèrè.
Níbi tó lúkálùkù ti mú nọ́mbà rẹ̀. Ọ̀ tí ẹ̀ wá ronú pèsè bẹ́ẹ̀ dákànlẹ̀ Sálàfì.
Bákan ni.
Kọ́kọ́rọ́ ọpọlọ rẹ̀ sọnù.
Ọ sọnù.
Kọ́ ronú pé sójoojúmọ́ lẹgbẹ́ mi mọ̀ fún mi lóúnjẹ jẹ ni. Ta lè ní ó fún jẹ kí n tó lọ bọ́lọ̀.
Ta ni?
Tápà nǹkan mi ó sì ka àfàdúrà.
Àdúrà.
Bọ́ sáré bọ́ sáré bọ́ jògùn bọ́ sùn nínú sáré ní gbé ọ kárí igi. Tọ́lọ̀ ò bá ti ní hín ojú kan lọ́dún ti bà.
Ojú kan
الله.
Ọkẹ́ farabalẹ̀, ẹ farabalẹ̀, ara yín ò balẹ̀, ara yín ò balẹ̀.
ọbalẹ̀.
Bá a ti wí ló jagbe ní sẹ̀lómi àárọ̀ ọ̀la ọwọ́ ìyàwó ẹ̀ ló ti gbowó oúnjẹ.
Ọbalẹ̀.
Ó sì ti máa láàánú mú wa bọ̀ ṣe mú wa ọrùn rẹ̀ mú wa. Ìyàwó rẹ̀ wà lọ sí sìnẹ́ kò ní lè sọ̀rọ̀ because owó sìnẹ́ ní jẹ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rọ́kùnrin tí ò lè bóbìnrin wí kò tọkùnrin tí ò lè pé bọ́lá tí ń bọ̀ níwò ìpadà ibi tí ń lọ títí ń bọ̀ nù.
Padà. Allah.
Ẹ jẹ́ ha òsì kúrò láyé kẹ́ ha wàhálà kúrò. Àwọn èèyàn ru àdúrà kalẹ̀ gbangba tàbá ẹ̀ ọ̀ mú tiẹ̀ mbẹ̀ tílẹ̀ fi wá mọ́ wá lọlé ọlọ́ọ̀dẹ dáadáa ọ̀ dé dáadáa.
Òde dáadáa o.
Obìnrin wọ́ọ̀nù yín ni ìwọ tára rẹ̀ ò balẹ̀ bí ò bá tún balẹ̀ náà àwọn bá ti lọ tọ́lọ̀ kádàrá.
وإذا الشدائد أقبلت بجيوشها والدهر من
Ìdù èèyàn ṣe lọ bí tọ́lọ̀ kó mọ̀ wà pátá bẹ́ẹ̀ kò dáa rárá.
Ọba mu.
بعد المسرة أوجعك.
Wọ́n tó bá ń gbọ́ mi tó ṣe pé tó bá yóò mú ànábì kò sẹ́ni tí ó nà ọ́ tó bá délé yòǹbó rẹ kó gòkè dáadáa.
لا ترجو شيئا من أخي أو صاحب.
A ti yan ànábì.
Bẹ́ẹ̀.
أرأيت ظلك في ظلام مشامعك وارفع يديك إلى السماء ففوقها رب إذا ناديته ما ضيعك.
Mọ́dọ̀ yá. Ọlọ́run tí ò ní dojú rẹ dé tó ọba pé tí ò ní disappoint ẹni ọdì mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ò ní fèlè àfọlọ́run.
Àfọlọ́ nìkan.
Ẹlòmíì òkú tó máa tú oúnjẹ nídìí rẹ̀ sí ò jẹ mọ́ ni. Ọlọ́run dojú tì mí.
Lójútì.
Yóò kúnú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú bàtẹ́. Ẹ máa bí pé ládùúgbò tẹ̀ dé mọ́ra ẹ̀ tí ò jẹ́ mọ́ ni kò gbọ́kàn lọ́nà ni n tó fọkàn tẹ̀ ló ba tiẹ̀ jẹ́.
Yóò jẹ́ mọ́ni.
وارفع يديك
Ìyẹn kí mo wá sọ̀rọ̀ níbi dákẹ́ bọ̀rọ̀ bá wọn.
إلى السماء ففوقها.
Bàbá wa Sálàfí. Ẹ jókòó dáadáa. Mo káwọn àfa àgbààgbà nílẹ̀ yìí.
Nílẹ̀ yìí, àwọn àbá àgbààgbà.
Mo ti kí ẹ papọ̀ àwọn bàbá bàbá bàbá.
Bàbá bàbá.
Ẹ̀sìn máa sọ ọkọ wọn sí mi létí, ẹ má tẹ̀ ń pè tí ò yẹ kí n pè. Wọn ni mọ́mọ́ fún sáà pé bàbá mi ṣáájú bàbá alágbádá.
Bẹ́ẹ̀ni.
Àlejò ìṣòbéèrè. Gbogbo ẹ̀ tẹ́ ẹ mọ̀ ní bàbá náà ni mo kí. Kódà ẹ̀ tẹ́ ẹ̀ tún mọ̀ mo tún kí ẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá débì kan tó bá ṣe gbà ní ọṣẹ sọ. Mo wá kí bàbá tẹ tara wọn jáde tí wọn ò pọ́n láàbọ̀, Ọlọ́run wá gbé fẹ́yìn náà lódìdí.
Lódìdí.
Dandan kan ní kọ́ máa fọ́ orí bẹ́ẹ̀ ti rí. Dandan kọ́.
Ọ̀nàkọ́.
Ẹlòmíràn ní ọmọ mi ẹ ó gbọ́dọ̀ dèèyàn. Ọmọ Núhù tó ya wèrè ńkọ́? Ànábì Núhù. Ní ayatul awliya bidayatul anbiya. Ibi táwọn wòlíì rìn tó ti rẹ̀ wọ́n, àwọn ànábì Ọlọ́run ti bẹ̀rẹ̀ tiẹ̀. Síbi ọmọ rẹ̀ kọ́ tiẹ̀.
Ọkọ̀ tiẹ̀.
Ẹ lọ wò tán Lúùtù ni. Èmi ló kọ́ náà dúkọ́ ọmọ ọlọ́yà yàkuyà.
Ọlọ́kàá.
Kí ló kàn? Ọmọ ọlá kó máa lẹ̀kọ̀ sójú agbo nírú òní. Kí ló kàn wọn ẹ má fọwọ́ kàn àdéhùn tó ń sìn náà àwọn àná.
Ní àwọn nù.
Ẹ rí kó ju ẹni tí ń sìn nǹkan ni. Adúpẹ́. Ẹ jọ sí mo lè bá yín sọ̀rọ̀ o.
وأهل التقى لله تسري قلوبهم إلى غاية نالوا بها المشرب العذبا.
Bàbá olùkọ́ àgbà àwọn pánú kẹlẹ́bà aráyé ṣe ni.
Ẹni ráyé ṣe.
Gbogbo nǹkan ló yọjú sí ẹjẹ kájú. Man taraka shay'an fil harami nala fil halal. Náà.
وما قطعوا الدنيا بخوف وعيدهم وذكرهم للموت أورثهم كربا.
Bi khawfi. Al-mawti. Ẹ̀dá tẹ bá ní tí máa ń banú jẹ́ jù nínú àwọn àfa àgbààgbà n tí ń banú jẹ́ ni pé tá a bá lọ bó lẹ́yìn wọ́n sì rí.
Bóò ni ó ṣe rí ẹ̀yìn.
Tó bá dá ìkẹta èèyàn nílé rẹ́rìn mọ́tò bá ti wojú ọkọ̀ kalẹ̀ tó pọ̀ tí wọ́n lè mójútó kínní. Dọ́tà ànábì kú tán yẹn ń jẹra mọ́lẹ̀. Àwọn àbí obìnrin kékeré kí ló ń pọ́n lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó ní kì í ṣe kú ànábì ní pa mí lẹ́kùn. Ogun tí wọ́n ṣẹlẹ̀ tó bá lọ tán ni. Ẹ rí pé tànábì gbẹ́sẹ̀ lé pọ̀.
Ọ̀pọ̀.
لعمرك ما أبكي لخلي فقدته، ولكن لهرجي بعده كان آتيا.
Bẹ́ẹ̀ ni. Mo wá kí í tẹ̀ sọ ìpìlẹ̀ nù. Torí gbà mo débí, wọ́n á gbọ́ wákà. Bẹ́ẹ̀ sí káàkiri tó, wọ́n á gbọ́ gbogbo nǹkan. Bí ẹ̀ bàbá yín ti máa dáa. Ọmọ tó bá ti lọ yọjú wọlé ilé, wọ́n kìtàkìtà fún.
وخير الناس
Wọ́n ẹ̀fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀ yóò ṣiṣẹ́ dandan kọ́ ni kẹ́ sọ̀rọ̀ ẹ̀fì sílẹ̀.
وخير الناس ذو حسب قديم
Ṣé o Sálàfí?
أقام لنفسه حسبا جديدا.
Àti pera yín lọ́mọ àwọn àfáà kò tì í lójú ló jẹ́ jèrè wọn.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí èmi nísìnyí, Ọdún tí mo kàwé tán ní ká máa kọ iṣẹ́ tá a sì wá kọ àfáàsì. Mo kọ àfáà kàdàgbà mo kọ sí. Náà bá hó alifàjò òkú. Bẹ́ẹ̀ bá lọ ìlú èbó mẹ́jọ pọ̀ lónìí yóò tẹ̀lé à. Nídìí kéwù yìí o. Àwọn tí ń lọ House of Rep ní yájú òkú yìí. Tí a bá dá ọ̀rà dáadáa, EFCC ó kàn sí wọn. Dáadáa nídìí kéwù. Wọ́n gbàlejò. Tá a fi Kùránì dá tí ì ṣe pé ti kọ̀rọ̀ tí gbangba àtàtàwọn èèyàn rí yàtọ̀ sí ìta àjẹ́ èèyàn mọ̀. Bí a bá da kọ́dà òun lójókòó yìí yóò bá ní gbàlejò. Wọ́n ní wọ́n máa sí ètò ikọ́ ni ẹnì kan sì lè bí àwa Kùránì ló kọ fún wa. Àti tẹ̀sùbá àdúrà. Kẹ́yìn ọmọ àfáà lè mọ̀ pé bẹ́ẹ̀ bá ti rin ọ̀nà bàbá yín ẹ̀ máa ṣẹ́rú ọmọ kéwu wọn ni.
وخير الناس ذو حسب قديم.
Ẹjọ́ ìyá àfẹ́ tiẹ̀ wá kí ní tì lójú kó pè láàfà. Ẹlòmíì tó bá fẹ́ fẹ́ obìnrin náà àfà yóò lọ dín yóò wọ wẹ yóò wọ shirt and trouser èyí wá ní kíni. Wíláwà nílọ wàlúkímbà pé àfà lèmi sọ́ọ̀ lè fẹ́ mi fake life tẹ́ ń gbẹ́nu tẹ́ fi sọ orí ibú tán yányán.
Lèkínbà. Bẹ́ẹ̀ni.
أقام لنفسه حسبا جديدا.
Olùwà sùn tí wọ́n wá sí èbó sí ní máa ń fọ́ ọ rí. Ó fi wé háàdì ìwé tí ò lè kà. Tó a bá róbìn tó fẹ́ fẹ́ lárúbá ni ọkọ sọ sí i.
Bẹ́ẹ̀ni.
Ṣèdè tí ó mọ̀ tí ò ní lè fún ọ lẹ́sìn kó lè bá respect yẹ.
Bẹ́ẹ̀ni.
أقام لنفسه حسبا جديدا.
Tí lárúbá wá torí ọdún kọ́kọ́ máa rálẹ̀ múná. Ẹ̀yin àfáà náà ẹ ti dìré. Ẹ lọ rin ọ̀nà tí ìsọ̀nà yín, àwọn ń dà yín láàmú. Àfáà làwárí ní sì ti ń kó pósítà lọ. Ṣé ẹ sáré bá lẹ ilé méje o? Kò sí problem. A ti parí owó yín. Èló ni ẹ ń gbà níbẹ̀? Níbi títí ẹ bàjẹ́ dé, èló lórí tún ṣe mọ́? Gbogbo tó ké lọ ti gbàgbé níbi kọ́ ọmọ Gánmọ́ tó kábí ọ̀bọ. Ọ̀dún lé kí ọ̀dún mọ́ṣáláṣí. Gbogbo tó fi pilẹ̀ ayé tó rán tán. Kí ni ha? Àáfàá alátẹnujẹ. Ẹ command respect at all. Ẹ lè Báyọ̀ sọ̀rọ̀ kí wọ́n dá yín lóhùn, ẹ ti jọ rìnrìn tó rọ̀. Ẹ lágbára àti pàwọn tó ga jù kókó ẹ̀ jòkó afẹ́ báyẹn sòdodo ọ̀rọ̀. Wọ́n ti jọ ká iná bí àbùsí. Èrè tó wá dà mọ́. Ìyẹn kí mo wá sọ lálẹ́. Nǹkan ń wọ̀nà àwọn àfáà ni. Tẹ́ bá lóògùn táyé ṣe lẹ́ẹ̀ṣẹ̀. Ìyà tí ń jẹ ara yín ni ó jẹ́ papọ̀. Ẹ dúró dáadáa bẹ́ẹ̀ ṣe dúró wọn padà rọ́bù àbáyín. Èyí tí ò bá rọ́ wá ń gbà tára bá dẹ̀ bá ara bá ní yóò sáré wá.
Wọ́n wà.
لأمرك ما الإنسان إلا ابن يومه.
Mo kí yín ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́.
ألا ما تجلى يوم لابن أمسه.
Mo sì kí gbogbo ọ̀ràn yín. Mo kí gbogbo ọ̀ràn yín. Mo tún kí gbogbo ọ̀ràn yín. Tẹ́ ẹ̀ ṣe tí ń lọ́tọ̀ pé kì í ṣe bàbá nìyàwó lè ṣe. Àwọn kan ní ẹ kí lọ fẹ́ ṣe kò tí ìdìbò mi àgbẹ̀ mo fẹ́ ṣàfà á. Ọwọ́ sì sí àbàbà rẹ̀, mo ní sí àbàbà tiẹ̀ ní kí n ṣe wọn. Ẹ dákun tí n bá wá rin ọ̀nà tí mo rìn yìí. Ìyẹn pẹ́ tẹ̀. Iyì dí kéwù ni ò lè tàn. Ẹ má bínú olóṣèlú àṣàpọ̀ tí wà láàárín wa àní ìsí. Gbogbo àti wọlé lánàá nù wọn nísìn, wọ́n lọ́kọ̀ iyì, wọn ò róde iyì gbé lọ. Wọ́n wà nù yàrá nísìn tí lo wheelchair tó ti fọ́ lójú dànù. Wọ́n kó bitibiti owó lọ dálẹ̀ wọn ò rí iná mọ́. Wọ́n lágbádá iyì kò sóde tí wọ́n wọ̀ lọ mọ́.
Sí.
Torí kò sókọ wọn nínú pépà mọ́. Péèjì àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wọ́n sí Ọlọ́run ti yá kó bẹ́ẹ̀. Ó sì fẹ́ gbà wọn tòní nímọ̀ràn wọn ní ẹ̀sìn mẹ́nu yìí bàtà iná wọn bẹ̀rẹ̀ sí dáadáa. Ọpọlọ tẹ́ fẹ́ yá wa nísìnyí bá ti lò ń gbà tó kàn yín. Tó bá dákẹ́ ẹnu ẹ̀.
لأهل العلم عز لا يزول.
Já bẹ̀rẹ̀ wá síta wá sí i.
وفضل لا تحيط به العقول.
Sọ̀kádé dèmi wọ ó sinmi wọ̀.
ومملكة.
Mo tiẹ̀ láìkí ibi tó bá ti dáṣọ fáàrí fún yẹn, ẹ̀yẹ́ ìwọ lọ. Ẹ wá bí tẹ́tí lè kìtà kan rí yín fún yín, ẹ̀yà síbẹ̀.
ومملكة وسلطنة.
Kó má di sẹ́rí ní sọ̀rọ̀ o, ọmọ ajínigbìrún lọ́dún tí ọ̀la rọ̀ la.
وإن رمت العلا فهم سبيل لأهل العلم
Ìyẹn bí mo wá sọ lápò.
عز لا يزول
Wọ́n sàn gbà mí ní pàpọ̀.
وفضل لا تحيط به العقول.
Àwọn àfáà náà máa lo yìí tí ò ní tán. Ẹ̀yin àfáà tẹ̀wá bí tẹ̀ fẹ́ ṣe bí àfáà yẹn regret ẹ̀. Torí gbogbo ayé ò fẹ́ padà sídìí kéwú. Àbẹ́ ẹ̀rọ olówó gbàtí abayé jẹ́ tán. Àwọn àlọ́ fòrú kéwú wọn àjẹlẹ̀ wọn mọ́ṣáláṣí wọn. Òmò gbogbo nǹkan ìforíbalẹ̀ ti gbàgbé kò máa ń pa. Ìdí kéwú yẹn ń padà bọ̀, ẹ̀yẹn lọ dúró díẹ̀ kan tó dé kẹ́ sọ́dọ̀ ọmọ kéwú yín.
Allah.
وفضل
Àwọn àfáà ló lọ náà.
لا تحيط به العقول.
Ẹ sọ sẹ́tì yẹn lè ṣe tó lè yẹ bí sáláfì.
Kò sí.
Wọ́n ti kìrìsẹ́sì ẹ̀, wọ́n ti wó òun kò tiẹ̀ ti fẹnu wó rẹ̀ níbi rádaràda.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
ومملكة
Ọmọ yìí.
وسلطنة وجاه.
Ká pàṣẹ kó múlẹ̀, àwọn àfáà ni wọ́n ní.
Àwọn àbá ni wọ́n ní.
وجاه.
Ilé tó o bá ti kọ́ màkà kí bàbá rẹ̀ ìyá rẹ̀ wọ́n di tiẹ̀ nù.
Wọ́n di tiẹ̀.
Àdúgbò tó o bá ti kọ́ màkà kí wọ́n gbọ́dọ̀ dìtẹ̀ rẹ ọ̀rọ̀ ti ní kandidate tó gbòdì wọn. Tẹ̀ wọ́n sọ̀rọ̀ àfáà lókun wọn. Àfáà ti wọn ni. Ṣéèkù Sálábí wá kọ́ owó yẹn kéwù kò wá sí orígun tẹ́ ẹ̀ ti léèyàn ọ̀nà apẹ́ yìí sọ̀lẹ̀.
Allah.
Àwọn àfáà ti lẹ ní ìsìn wọ́n lẹ ẹ̀ ń gbọ́ tó ẹ̀ kún bì.
اجهاد ولا تكسل.
Áà mọ́tò lọ bẹ̀ mọ́. Ó ní wọ́n tọ́ ní ti bí. Ó ní wọ́n tọ́ ń sàfà tí ẹ̀ gbìyànjú tọ́tọ́ bá ga kọ́ọ̀dé sọ́mà.
Gbìyànjú. Bẹ́ẹ̀ni.
Ó lọ akọ́ ẹ̀ kọ́ ẹ̀ àti ẹ̀rí wòlé mọ̀ọ́sẹ̀ ọdún kẹta ni bóyá ọdún tí ó yí ọ lọ kú mbẹ̀.
اجهاد
Gbìyànjú ni.
Gbìyànjú.
ولا تكسل.
Ẹ má sọ̀rọ̀ ojú pé sẹ́yìn ò lè là ẹ́ iṣẹ́ àfáà ní là ni. Àfáà jẹun tó lóko ò lè jẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá kanlé látàárọ̀ dalẹ́ wọ́n á fún ní 2,500, 3,000, wọ́n kàn ẹ tẹ́wọ́ ya Allah, ó sì fún ní wọn ní ìsìn 200,000 ntí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n kàn bò ní déédéé tẹ́lẹ̀ mi ò gbà lọ́dún nù. Torí sálárì ẹ̀ lóṣù 10,000 10,000 ni ẹ̀ sí 120 lọ́dún owó kúwánù.
Allahu Akbar.
ولا تكسل ولا تك غافلا.
Ó ní wọ́n tó wà ń bí má yà afọ́nú fọ́ra jẹ̀mọ́ ẹ̀ ní kí ní já fọ́nú fọ́ra ẹni tí òróró pàǹkà ti jù lọ nínú ayé.
Kí ni?
Wọ́n fi òun bá ti jẹ́ òun bá ti jẹ́ ó ti da kó dá báwọn. Ọmọ bí ò yé ọ ni kò yé ọ.
Allah.
Ọ fi bí ọmọdé oyin mẹ́rin márùn ọlọ́sì fún ọ lágbára ọ̀kọ́lé ọkọ̀nú. Ó wá di pé ọmọ ń sọ ẹ bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ bá wọ́n mọ bẹ́ẹ̀ bá ti ń jarun pa ọmọ wa yájú wọ́n ń wo tẹ̀ ń ṣe. Ẹ̀ ń lóògùn oorun fún ẹ, ẹ fẹ́ sọ ọ́ di wèrè láti kékeré. Ọ̀sùn ló yé ọ kò yé ọ.
اجهاد
Tó bá sojú ọ̀sán ni wọ́n rán kan jáde lọ sí lọ sí lọ.
Kí lọ?
Wọn tó lè wá kiri àwọn ọmọ náà wà sáré padà àwọn ń wo tẹ̀sí lónìí.
ولا تكسل ولا تك غافلا.
Èèyàn máa pìpì àkàlẹ̀ kọjá tí ń bọ̀. Tó tó kọ́ mi ilẹ̀ fámílì ọ̀tún tà.
Bàtà.
Lẹ́nu pọ̀ fẹ́ ṣe tó dáa láyé. Ilẹ̀ tó fowó rà fà tí àwọn fún ọ, wọ́n bá ní kó wá kó lọ́lẹ̀ kó dowó. Ẹ̀yin olóṣèlú empowerment tó yẹ kẹ́ ṣe là ń sọ fún yín. Ẹ wọ àwọn afẹ́ empower wọn tó kọ́ mọ́ṣáláṣí tì ẹ bá kọ́. Gbogbo wọn tẹ́ ń bùn lọ́kadà lójú agbo ibẹ̀ náà wọ́n ti ń tà á. Ibẹ̀ náà ti ń tà á. Ojoojúmọ́ náà máa dára fún wa sáà ojoojúmọ́ náà máa gẹrun ni bábà ẹ̀rọ. Ẹ̀ṣẹ̀ empowerment nu ẹni tẹ́ fún tà ní torí kò serious. Ọdọọdún ní gba owó tí òfin lálùbáríkà. Gbogbo obìnrin lómi ìtẹ́sọ̀dọ́ dáadáa kí lẹ́ fún ọ tó fi wúlò.
Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọ̀fọ̀.
فندامة لعقبى لمن يتكاسل.
Àbámọ̀ gbére ẹni tó bá ti jẹ́ òròjú yóò sàbámọ̀ tí ó fi kú ni.
Wọ́n sàbámà.
Ìyẹn ti dúró bá kí bàbá wọn lọ́rẹ̀.
Bàbá wọn lọ́rẹ̀.
Mo kí bàbá wọn láwọn ẹ̀yà àgbà. Ó yá bàbá bàbá yóò wá jọ wá nínú kan. Very handsome.
Bẹ́ẹ̀ni.
Ká annaka qad khuliqta kama tasha.
خلقت مبرأ من كل عيب.
Ẹgbọ́n tó wí. Ká annaka.
كأنك قد خلقت كما تشاء.
Mo kí Khalifa wa ládó.
Àlùfáà wa ládó.
Bàbá sí ìyá àlá mùsùlùmí títí kúrò.
Ya Allah.
Bàbá wa mo ti kálá wáyé ẹ àá.
الله
Allah.
Salimul Qalbi.
Qalbi.
Mo kí ẹ Al-Arudi
Làrúdí láti Èkó.
ẹ Olódò Fakharu Al-Bayani ọ̀rọ̀pọ̀ nìbàdàn náà kọ́ náà Bayani àwọn ẹ̀dà.
Fakharu. Albayani.
Àwọn tí ẹni tẹ́bi níyàn mú Nàìjíríà ni ẹ wo ara mọ́dímọ́dí ẹ mọ̀ lálùbáríkà
آمين.
Máyégún sàlàfíà
Ó ti dá báwọn náà.
ẹ̀hìn tí kí wọ́n fẹ́ kí o mọ̀ yòókù.
وما الفخر بالعزم الرميم وإنما
Bàbá tó jẹ́ ń dákọ̀ Adó,
نعم.
ìyá tèmi Adó ni NBC. Ọba Yusuf orí olówó ló bí tó bí Alhaji Suleiman ọ̀rọ̀pọ̀ bàbá Salami ló bí ìyá tèmi. Tẹ ilé ẹ bá ti wọ́n mọ́tò pàkì ń lọ kan báyìí, ilé tẹ́ kàn ní gbogbo báyìí, ọ́fíìsì ẹ̀kan wà wájú ẹ̀ báyìí. Ibẹ̀ ni bàbá ìyá mi lò tó fi dá supamákẹ́ẹ̀tì lẹ̀. Kẹ́lẹ́ mọ̀ pé Adó yín wájọ nínú. Ilé wa sì wà mẹ́dùn ní àtá.
وما الفخر بالعزم الرميم وإنما
Yusuf Àkàndé orí olówó
فخار الذي يبغي فخار لنفسه.
lọ́fà àlékò orí olówó ni onímọ̀mọ́ lè yá wa.
فخار الذي يبغي فخار بنفسه.
Ẹ jòkó àbá. Mo kí my humble self tí n takò tọ́nà fẹ́.
الله.
Èmi kíra mi, èmi takò ríire.
Ee.
Mo sì kí Waziri Sálábí.
Bàbá Wazir.
Mo kí yín, mo tó jẹ́ kí yín ni pé ẹ gọ̀ fáwọn ẹni Ọlọ́run kẹ́lẹ́ bá máa ga.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá ti lè ṣe bẹ́ẹ̀ ti ń ṣe kò lè rí bẹ́ẹ̀ ti rí.
Orí ẹ̀ ti rí.
Khasira dunya wal akhirah dhalika huwa al-khusran al-mubin. Tó ló ń gbọ́n, tó ló ń gbọ́n.
Ọlọ́run gbọ́n.
Ojoojúmọ́ ní tẹ́wọ́ pẹ́ àti rí ìpadà ó ń ta àfà.
Ọ̀tàn àbá.
Kò sí ìyípadà ọkọ́lé kìíní, kò sí ìyípadà ọkọ́lé kejì, kò sí ìyípadà ọ̀rọ̀ kò fúnyàwó rẹ̀ ẹ kò ní sí ìyípadà náà ni.
Ilé kejì. Ee.
Èyí olówó tẹ̀ ń tan àwa àfà tẹ́ ẹ lè tan Ọlọ́run. Waziri mọ́líkọ̀ Mọ̀dínà ní tíráfù ńjọ́ kan kẹ́ni gbọ́ pé ẹ̀ ṣiṣẹ́ ṣòfò.
Ń sìnrìn àjò.
Láti bọ̀ yìí ẹ̀yà máa fi ìdúró ẹ̀mí ò pé mẹ̀lẹ́kù ló dé tẹ̀ pé mẹ̀lẹ́kù láti bọ̀ yìí. Ó sì mọ̀ pé ńlá kí tipẹ́tipẹ́ mo kí sọ̀rọ̀ ká nínú ọmọ ají kí o.
وخالق إذا خالطت
Bẹ́ẹ̀ rọ́kùnrin tí wàá sọ fún àlálẹ̀.
أبي كل موفق من العلماء
Wọ́n ní bàbá báyìí lò wá sí ní máa gbọ́.
Naam.
Àáfàá tó mọ tí ń ṣe ni ọba rìn.
Ní ọba rìn.
Àwọn olówó mi ń bẹ ká ti náwó sí kòtò àdánù.
Bẹ́ẹ̀ni.
Àwọn àtàfà àjọ ń tákọ̀ ọtí ni.
من العلماء أهل التقى وتسدد.
Àwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run ni ọba tó.
Ní ọba tó.
Wẹ̀síìrù ń gbọ́ báyìí, ẹ sọ bùkátà sálábí di tí ẹ̀yin ẹ máa jíṣẹ́ lọ, máa béèrè tó bá kù.
Wọ́n jíṣẹ́. Bèèrè tó kù.
Mẹ́lùkù wa fẹ́ ó wá dábẹ́ igi wọ́n wá sùn.
Ó sùn.
Ó wá fẹ́ kù lábẹ́ igi. Igi wa ń sun kó pé ìwọ wòlíì Ọlọ́run.
Ìwọ wòlíì Ọlọ́run.
Wọ́n sì sún ọmọ lọ lásán.
Ó sùn ọmọ lọ lásán.
Ọ̀ jẹ́ lára èso mi ni.
Ọ̀ jẹ́ lára èso.
Jẹ́ lára èso mi.
Jẹ́ ń bẹ́ẹ̀.
Èso igi yẹn sì wá wà lókè lókè. Wọ́n ní kí n tó pọ́n kí ní ìdókè àárọ̀ dákun jẹ́ lára mi.
Jẹ́ lára mi dákun.
Làáfà bá jẹ lára èso kò wá dùn.
Ó dùn.
Ó ní rọ́jú jẹ mí dákun.
Rọ́jú.
Ń wá ń padà bọ̀ lọ́dún kejì. Ó wá rí igi èso rẹ̀ tí wá so délẹ̀ lẹ̀. Ń wá ń bí pé ìwọ igi yìí. Nígbà tí mo lọ lé sí òkèlè sí ọ̀rẹ́ wa, ó nígbà tó ti jẹ lára mi, Ọlọ́run ní kí n mú alálùbáríkà.
Ọmọ alábàárà.
الله.
Ó ní tó mi jẹ nísìn, ó wá dùn.
Tó mi jẹ nísìn.
Ó sọ pé mo kán lẹ́sìn.
Ọkàn lẹ́sìn.
Ìgbà tó jẹ mí, Ọlọ́run wá ní kí gbogbo nǹkan ló máa dùn.
Ọmọ dùn.
Ee, iṣẹ́ kó máa dùn lẹ́yìn sùn. Kò sí ìdìbò ẹjẹ́ ni Ọlọ́run rí dáadáa o.
Wọ́n rí jẹ.
Gbogbo wọn táwọn jẹ ló dé èèyàn, òkè sí ní wà.
Wọ́n dé yẹn.
Bá a tún fẹ́ nǹkan tó gàgàrà lónìí kí n tó délé ti pè ó gbèdé.
Wọ́n tún gbé dé.
Ìmọ̀mọ̀ ọ̀fà kì í ṣe olówó olówó ló yí mi kò ní. Àmọ́ ọ̀ lè sakọ sí mi, òun náà tó jó ọ̀rọ̀ ní bá tò. Òun sì pìyàn tó mọ̀ gbọ̀n lójú rẹ̀ ní ìsòkè kí lọ nílọ. Owó báńkì lọ yà lè má wà. Àbá pé kọ́mìnì tó jẹ lówó kan sí ọ̀kọ́ máa dààmú.
من العلماء أهل التقى وتسدد ولا تصحب الحمقى.
Wọ́n ní má bá wọn òmùgọ̀ rẹ̀ yín olówó, ẹ̀ ń bá wọn òmùgọ̀ rìn.
Olówó. Ee.
Àwọn tí ò lè yọ iná fìbá àdánwò bá délẹ̀ lọ kóòtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ sì wọ́n jọ gbé yín lọ ni.
Wọ́n jọ gbé lọ àgbàrá òjò.
فذو الجهل يرم صلاحا لشيء يا أخا العظيم يفسد.
Ẹ̀gbọ́n. Ẹni tó bá rìn òmùgọ̀ tó lówó tún nǹkan ṣe yóò ba nǹkan yóò bàjẹ́ yẹn ni.
Wọ́n bàjẹ́ yányán.
Ọlọ́fọ̀ọ́rọ̀ lòmùgọ̀. Ẹ tó sun àgbàdo tiẹ̀ jóná yóò sọ tiẹ̀ dé rú ni.
Bẹ́ẹ̀ni.
Mo kí bàbá.
Bàbá.
Ẹ̀yin kẹ́ wọ́n fà ń jèrè ni.
Àwọn náà ni.
Àfàmọ́.
Bàbá Afama Yáńlam.
Ẹni wọ́n fà
Bẹ́ẹ̀ni.
ládàbí pọ̀ lára wọn.
Wọ́n pọ̀ jù.
Àbí ẹ̀rá gbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n á pè wọ́n máa tẹ̀lé o. Ìwọ náà ronú ẹ̀ wò nísìn. Kí lọ́mọ tó gbé ọ ṣubú àníyàn.
Àníyàn.
Gbogbo èèyàn lọ́mọ tán ẹjọ́ tí wọ́n bí ẹwọ́n ọmọ yẹn o. Ẹjọ́ tí wọ́n fẹ́ yàrá rẹ̀ wọlé wà ní ọmọ tí ń ṣàdùn. Àdìgbò lọ́wọ́ wá tó ń ṣe lọ́dún ní.
Òní.
Ọmọ fi wá dé èèyàn lójú rẹ̀. Nǹkan sí ọ.
Nǹkan ṣe ọ́.
Ó le fún ọ láti gbà fún kádàrá, ọwá ń lu ayé rádaràda. Ẹni tó lóun fòrùn tó ràn sásọ yóò wọṣọ tútù.
وصاحب خيار الناس
Jàmá, ọlọ́gbọ́n èèyàn tí a bá pín ẹ̀kọ́ ilé níbẹ̀gì ní òkú lọ.
Yóò kó lọ.
Bí òkú lọ bẹ yóò san ẹ̀kọ́ rẹ̀ ni.
Yóò san ẹ̀kọ́ ni.
تنجو من الردى.
Ẹ̀wọ̀n ní ẹ̀sà ni ẹ bá nìkan lè bá a là níbi òfò.
Kó lè là kó nú òfò.
Torí ẹ̀kan bẹ ìra ohun òṣè dálò, Ọlọ́run ò dá níràwọ̀ tó dúró àfi kó dì mẹ́lòmíì. Abàrùn ràwọ̀ nílò.
ولا تصحب.
Bàbá níjọ́ tí ànábì àti Abubakar lè travel, wọ́n lọ sáà, àwọn 1,000 ló travel jọ náà.
Na'am. 1,000.
Oòrùn wá pa ogun wọn.
Ọ̀pá wọn.
Àwọn 1,000 oòrùn pa wọ́n.
Ọ̀pá wọn.
Páàdì Yahudi kan wá ní ànábì tí ó kan gbọ̀ngbà. Oòrùn nípa ṣé wọ́n yìí ni Muhammad ni.
Sallallahu alaihi wasallam.
Wọ́n sì fẹ́ mú mi.
Wọ́n fẹ́ mú mi.
Wọ́n ní wọ́n mọ̀ mọ́ láàárín yìí o. Bá bọ́lẹ̀ lókè. Ó ní bẹ́ẹ̀ ti wà ẹ̀dún ní ọgọ́rùn-ún ọgọ́rùn-ún. Wọ́n pinra wọn sí ọgọ́rùn-ún yóò jẹ́ mẹ́wàá kọ́. Ibi ọgọ́rùn-ún tí ànábì wà Abubakar bá lẹ̀ mọ́. Òjò ń pa àwọn 900 kò pa 100 ẹ̀ oòrùn kò pa 100 ẹ̀hẹ́n ó là máa bọ̀.
À ń bá bọ̀.
Ẹ̀dúró lógógún. Ibi tá ànábì tún wà Abubakar tún lẹ̀ mọ́.
Ó lẹ́mọ̀.
Ó lè mọ́ bẹ́ẹ̀.
Ń pa àwọn 80 yẹn fún àyókù kò tún pa 20.
Ó ní ẹdúró mẹ́rin mẹ́rin. Ó tún lè má nẹ́bí. Ó ní ẹdúró méjì méjì.
Ẹ̀dùn méjì méjì.
Ó tún lè má nẹ́bí.
Ọdún mẹ́rin lẹ̀ máa nẹ́bì.
Ó ní ẹdúró lọ́kọ̀ọ̀kan.
Ẹ̀dùn lọ́kọ̀ọ̀kan.
Ọba ọlọ́tọ̀ ọlọ́ni wà báyìí.
Ọ̀tá Ọlọ́run ni wọ́n.
Látòrí ẹgbẹ̀rún lọ tí ń lépa bíbọ̀. Ó dá Muhammad ní.
Muhammad ní.
Àmì ò ní kù lẹ́gbẹ̀rẹ̀ láíláí.
فصاحب خيار الناس تنجو من الردى.
Ìwọ́n tó kù lábẹ́ ìbòjì òun pa ọ́.
Yọ pa ọ́.
Lọ dì mẹ́ni tí máa ń lò gbà lọ́wọ́. Sọ ìlú wa tì mọ́. Bẹ́ẹ̀ bá tẹ́ ìgbà ní ìkalẹ̀ kò ní rún tó ọ̀là bọ́lọ̀wọ̀n tí ì ní kó dún.
Allah.
Ìwọ̀n ayẹyẹ bí lónìí. Sálàfí sálàfí sálàfí. Ẹ̀wọ̀n sálàfù sọ̀lẹ̀. Náà, a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n fún mi wákàtí kan, wọ́n fọkàn sẹ́jú kún fúnra mi.
بسم الله
Wọ́n fi hàn bínú mo yí òfin yín padà.
الرحمن الرحيم.
Ẹni tí sálàfí má bínú.
Bàbá
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìjọ ọ̀rọ̀ là á sọ.
làásọ.
بسم الله
Ọ̀rọ̀ tí mi sọ tí náà táà ní ọmọ ọkùn ẹni sọ níbi kò tẹ́yẹ kò tẹ́yẹ.
الرحمن الرحيم.
Ẹ̀tàn tí mo fẹ́ ṣe yìí, ó lè má ti Ọlọ́run àwọn ẹni ṣe mo kí Olúwo.
Bàbá wa gbọ́ olúwo.
Nítorí mi ó sọ bẹ́ẹ̀ sẹ́ràn sẹ́ràn yẹn tí máa ṣe sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó lọ́ba kúlọ̀sì púpọ̀, kólúwa fóònù bí a ìmáàmù rẹ̀ sì wá dàbí ìwé ìjọba. Ẹ̀gbọ́ àgbàlagbà ẹ̀ ṣe kí ló báyìí wá.
Ee.
Ikú sọ torí ẹni tó kàn lọ́nà gbé fún náà ní wúwa.
Bẹ́ẹ̀ni.
Kápẹ́ lọ́jọ́ orí ni wọ́n ti dàgbà máa lọ́wọ́ àmọ́ akọ́lé ògbà.
Òní gbà.
Ìwọ kàn máa pìtẹ́ǹtì ẹ̀ torí tó wá pa láyé nù. Ọ̀sán wa ń pa ìtàn ni. Máa pàtàn lọ.
Ọ̀pá múra sí i.
Múra sí i. Jàmáà wa ẹ̀dá mi lónìí wò. Asana kullu man taqaddamaka min abaika wa zawi qarabatika fi sinni aw al-fadl. Ń jẹ́ sára àwọn tí ẹ ti gba wájú lọ́nà bàbá rẹ̀.
Ní àwọn bàbá rẹ̀.
Àwọn ẹni rẹ̀ tí ẹ gba wájú rẹ̀ tí ẹ ti lọ.
Ee, tán ti lọ.
Ó lè jẹ́ lọ́jọ́ orí àbá tó lọ́lá jù ọ lọ pẹ̀lú ìmọ̀ àbí nǹkan mi.
Pẹ̀lú àbí nǹkan mìíràn.
Àwọn sálàfù sọ́ọ̀lẹ̀. Sálàfí anta khairu sálàf yani khairu khalaf li khairi sálàf. Ẹ̀yin ló lé àwọn sálàfí ni. Torí tí wọ́n ń ṣe bá ẹni wọ́n sì fẹ́ jọ wọ́n.
Ẹ fẹ́ jẹ wọ́n.
Ẹ fẹ́ jọ àwọn ẹni ire tó ti lọ.
Tán ti lọ.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة.
Tó tọ́ fẹ́ kírun. Ẹ fẹ́ jọ wọ́n.
Ẹ fẹ́ jọ wọ́n.
Ẹ fẹ́ gbé àwòrán àwọn tó lọ wá káyé má bàa dáradára.
Allah.
Ṣùgbọ́n tí mo ní tó yà mí lẹ́nu ni pé ẹ lè kókókó. Tó bá ṣe pé ẹ lè kókókó, ìjọ yín nìkan ni ó jókòó tì í. Gbogbo ẹ tó wà ní ìkọ́ni Sálàfí.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Ẹ gbọ́n tí mo sọ. Ọlọ́kadà wà ní ẹ̀tẹ̀ lé píríṣì ń pa àkókò gbọ́.
Bá kò ní gbọ́.
Ṣèṣú náà kò sí ń pa.
Kò sí pa tí ó ṣe.
A ní àfáà pé mo ṣe mú tẹ̀sí yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ń tẹ̀ ń ṣe ó wù wọ́n láti wá dúró tì í. Olùwà fún òfin gbọ́dọ̀ máa mójútó jọ rẹ nìkan spread ẹ̀ káàkiri kéèyàn lè bá a súnmọ́ bí kéèyàn lè bá a jọ kọ́ lè bá a ráàyè gbé mọ̀ sára àwọn èèyàn.
Káàkiri. Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Wá sí lẹ́fù àwọn èèyàn. Bí.
Yóò bá wu wàzírù pé àwọn ọmọ bojú ní ìsìn látara àwa yín ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ tó wà ní kíyàwó rẹ bojú. Àmọ́ wọ́n gbà láti pa yín ṣètò rẹ̀ ní wọ́n lára.
Ẹ̀ ní wọ́n lára. Ẹ̀ máa dẹ́rù bà wọ́n.
Ẹ kó pọ́npọ́ fẹ́ni ẹni tó bá fẹ́ kọjá tàbí tó bá bójú ẹ mọ́ kẹ́ ẹ̀ náwó lẹ̀. Kó wá sọ pé tó òfin bẹ o.
Allahu Akbar.
Ẹ̀ ń pè wọ́n bil hikma. Ẹ̀ ń pè wọ́n kálukú wa kálukú wa wọ́n jọ ẹ̀yìn.
Ń jọ ẹ̀yin.
Mo lọ́mọ gẹ́gẹ́ tó ti ń sọ ọmọbìnrin ti ń sọ lónìí pé òun ó hà ẹ̀ hà ni.
Bẹ́ẹ̀ni.
Torí fọ́lọ́ àsáláfì ni.
Ó sọ bẹ́ẹ̀.
Ó ti ní lẹ́mìí ni. Ṣebí kinní kan lẹ fi polo rẹ sí tó fi wù ú ṣe.
Ọbẹ̀ jù tọwọ́ ẹ lẹ̀.
Nísìnyí àfà tó bá ti ṣe fún lásùbà yóò polú tàdúgbò nù.
Kíni?
Kò sí ìmọ̀ kankan tó lè tà fáwọn èèyàn. Àfagídí.
Agídí.
Ẹ máa fi gbé dáadáa tó ti ẹ̀ ń sọ ètí ẹ̀ mẹ́rin wá tá a fi tẹ̀lé ọ. Àníbẹ̀ àti bàtẹ́ sọ náà nù.
Náà nìyẹn.
Bá ń kọ́ kótó lè kàn ní ìyẹn láti ṣe nǹkan ọ̀hún ní gidi tó gbélé lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
أحب مكارم الأخلاق جهدي، وأكره أن أعيب وأن أعابا.
Bàbá bàbá asálà kúlù amali salihin qaddamtahu.
Bàbá.
الله.
Lẹ́bí ní sálàfù sọ̀lẹ̀. Torí ẹ kí wọ́n mọ̀ tó mọ̀ ó kọ́ tẹ̀ ń jẹ́ Sálàfí Sálàfí wọ́n fi ti sára àwọn Sálàfí ni lẹ́yìn fi ń jẹ́ Sálàfí. Ẹni tó fẹ́ jọ bàbá rẹ tó lọ nínú ìsìn lọ́hùn, nínú mọ̀, nínú ká ṣe dáwà táwọn tó bí a ṣe tí wọ́n fi kú re.
Nínú ìsin lọ́hùn, nínú mọ̀, a kò pèsè ojú ọ̀nà Ọlọ́run. Tí a fi kú re.
Wala yakhafu fillahi lawmata la'im. Wà ní ẹ má bú mi o, ẹ má gàn mí o. Sálàfí ni. Bí mo ti wà ẹ́ Sálàfí ni mí. Bẹ́ẹ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Mo sì ní alùsùnà náà, alùsùnà ni mí. Mo ta agbámọ́ mi súnà ló yàtọ̀.
Bẹ́ẹ̀ni. Lọ́yà tó sọ̀tọ̀ọ̀tọ̀.
Èmi ti níyàwó mẹ́rin pé mo pé súnà nù.
Bẹ́ẹ̀ni.
Mo sì ń ṣe wáàsí nǹkan ọmọ pé súnà nábì náà nù.
Bẹ́ẹ̀ni.
So alùsùnà tí kálukú ó gbàmú ló yàtọ̀.
Ó sọ̀tọ̀ọ̀tọ̀.
Gbogbo wọn padà padà síwájú ànábì náà ni.
Sallallahu alaihi wasallam.
فلنحيينه حياة طيبة.
Ṣùgbọ́n Sálàfí. Amiru sálàf.
Ní sọ́lá.
Sálàfí sálàf.
Sọ́ọ̀lá.
Kí bàbá mi máa gbà lẹ̀.
Àbá ẹ̀ máa gbà nílẹ̀ wo àti gbogbo àwọn àfáà.
Gbogbo àwọn àfáà. Kí lè kọ́kọ́ ṣe àwọn Sálàfí bàbá? Kí lè kọ́kọ́ ṣe wọn?
Àkọ́kọ́ iṣẹ́ wọn.
Kí lè lọ́ọ́ fi borí àwọn èèyàn? Husnul khuluq. Ìwà lànàbì kọ́kọ́ ní.
Ìwà ni. Ìwà rẹ̀.
Àáfàá sinimá ní wà. Bóòlù ọ̀sẹ̀ para àdúgbò tí wọ́n dà ọ́ lóhùn. Wọn ni wọ́n débi géètì wèrè ní gbé bẹ̀. Àwọn tẹ̀sí náà fẹ́ bá fà á. Táwa gbé Kùránì lọ́wọ́ yìí, ìwà náà fi kóyàn kù lóko wa tán.
Allah.
Mọ́sálásí kan bẹ níbẹ̀ yẹn, pèlè dákọ̀ ẹ̀. Àáfàá dúngbọ̀. Nígbà tí wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, ẹ máa gbọ́ o, ládùúgbò wọn wá rómi. Bọ́ọ̀lù tí wọ́n kun mọ́sálásí náà ti bá kí kíní bọ̀, wọ́n ti ẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá parí ṣọ́ọ̀ṣì tán ní mọ́sálásí ẹ̀ fẹ́ parí ẹ̀ ní. Ẹ wò nǹkan. Tó bá sì wọlé ọ̀pẹ ọ̀fẹ́, àwọn ní ẹ dáwó fún un. Kí wọ́n dà, ṣé Mùsùlùmí ṣe ni? Ṣé òun lówó wá ṣe?
Bí wọ́n ṣe.
Tèmi ń rí jẹ́ ń kọjá pàpàpà, wọ́n sì máa lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n yà sí.
Àwọn èèyàn wa lójú ó ti pínlẹ̀ Ọlọ́run ò ṣeé wò.
Kò ṣeé wò.
Ilé Ọlọ́run.
Ilé Ọlọ́run.
Baytullah.
Ilé Ọlọ́run.
Kò ṣeé wò.
Kò ṣeé wò.
Ibẹ̀ ni òṣòmi wọ́n jáná ilé Ọlọ́run.
Ó sókùn.
Kò sí rọ́ọ̀gì mbẹ bí ẹ kí òun orí wò di kókó. Máikrófóònù jáde ilé àlùwàlá dẹ́rẹ́.
Bẹ́ẹ̀.
Máikrófóònù sọ̀rọ̀ jákè bí ẹlẹ́pàá jẹ̀bú.
Wọ́n sì ń lọ múra lẹ́ẹ̀mẹ́ta lọ́dún kan tó lọ ojú hajj. Àwọn ẹni rí káàbà bó ṣe rí tó ní ayẹyẹ fìlà tẹ́kọ̀dá àsùn àdìde. Ṣé mọ́ṣáláṣí ni bàbá wọn ṣe rí nù? Tọ́ ilé ẹ̀tọ́ sì mọ wọ́n sì tó sáfù wájú.
Èyí
Sàlámà báyìí pẹ̀lú àwọn àtẹ̀sùbà ọlọ́lẹ́nu. Torí aró ti máa ní ọ pé sẹ́wọ̀n ní ti ń kírun ni tó máa yá lọ.
èyí ọmọ.
Islam ẹ̀sìn tó lọ ń kà sí tó pín ní rẹ̀ gbèsè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ti ní láàyè tó. Kayfa yuzallu al-muslimuna
وكيف يذل المسلمون وبينهم كتابك يتلى كل يوم ويقرأ.
kitabuka. Bàbá Sálàfí
Wọ́n Sálàfí.
olùkọ́ àgbà.
Olùkọ́ àgbà.
Àṣeyẹ kéèyàn ó níwà bá a ti wà ń bí ìwà ló ṣe pàtàkì.
Ọyẹ. Ó sì pàtàkì.
Ìyá kan wà tí máa ṣépè ní Muhammad.
صلى الله عليه وسلم.
Alayhi wasallam.
Ànábì sì mọ̀.
Ànábì mọ̀.
Ìyá ẹ̀ wá lọ ọjọ́ kan wá gbé igi lọ́wọ́, ànábì wá bá gbé.
Ọba gbé.
Ó dúró lẹ́yìn ìyá wọn pe ọ̀ká rẹ̀ ọmọ ìwọ́n mọ́jọ Muhammad òun.
Ọjọ́ Muhammad yẹn o.
Ọmọ bú ni òtún fara ní á.
Ọmọ bú ni kì í sọmọ gidi.
Ó ní yes ma.
Ó ní yes ma.
Òun náà sì ní lẹ́yìn.
Òun náà sì ní lẹ́yìn.
Ó wá bá gbé délé tán.
Ọba gbé délé tán.
Ọ̀ká lọ́mọ gidi kí ló kọ tiẹ̀?
Kí ló kọ tiẹ̀?
Ó ní bẹ́ẹ̀ ni Muhammad.
Èmi náà ní Muhammad.
Ó sì gbọ́ tí ń sọ tó bá wọn sọ̀rọ̀.
Ó sọ ó fèsì.
Ó náà gbọ́dọ̀ fún àgbàlagbà míì.
Àgbàlagbà ní.
Ìyá ẹ̀ bá ní áá irọ́ ni ẹ pamọ́ ashhadu an la ilaha illallah. Bó ṣe gbà sílámù láì nànú láì sépèlé.
Ọgbà Islam láì ṣépele.
وكيف يذل المسلمون وبينهم
Ànábì ti jòkó ń dákàrà.
Ó jòkó ń jọ́ kan.
Àwọn sàábé yìí kó
Àwọn sábẹ́ yípo.
ẹnìkan wọ́n ń bọ̀ kì í ṣe mùsùlùmí.
Ó ń bọ̀. Kì í ṣe Mùsùlùmí.
Ànábì wọn pé mọ́ra àbà.
Mọ́ràbà.
Wọ́n jòkó lórí ìtẹ́ mi.
Wàá jòkó lórí tẹ̀mí.
Ojú ọ̀sán bí bá pọ́n.
Ọpọ́n.
Kálẹ̀ ń pọ́n lé kì í ṣe mùsùlùmí.
Ta ni kì í ṣe Mùsùlùmí?
Ó lè dákẹ́.
Ẹ dákẹ́ o.
Ǹjẹ́ ó Karimu fi qawmihi. Idha atakum Karimu qawmi fa akrimuhu. Níbi títí ń bọ̀ kì í ṣe ẹni ẹ̀sìn.
Kì í ṣe ní ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni ìjì bá yẹn pẹ̀lẹ́.
Ẹ pọ́nlé.
Àpọ́nlé táwọn bí fún ọkùnrin yẹn ṣé wàá sí ní gbọ́. Ó ní ashhadu an la ilaha. Ó sì gba Islam.
Illallah. Ọgbà Ìsìláàmù lójú ẹsẹ̀.
Ẹ̀yin àfa àtẹ̀sẹ̀ kankan bá. Ta ló ti sọ̀rọ̀ àfa?
Ee, ta ni?
Lẹ́yìn iṣẹ́ tó bá lẹ̀ kí lọ sí kún.
Kí ló ṣe kùn?
Ìbéèrè mi. Rúngún rúngún. Ẹ bá ń bẹ ọkùnrin yẹn bá ń bẹ ọ̀rí tí ẹ gbá wọn lónìí má pariwo.
Ee,
كتابك يتلى كل يوم ويقرأ.
Kódà bá tọrọ àtọrọ tiẹ̀ mọ́.
ee,
نبيك مهزون
Bẹ́ẹ̀ yẹn sí iwájú ọlọ́mọdé sí lọlé.
وبابك يترك
Mo ti dákẹ́, mo ti rápẹ̀rẹ̀ pọ̀ lè gbọ́ràn.
حياء
bẹ́ẹ̀ni.
Ládùúgbò tí mo sọ.
حياء وأنصار الحقيقة مولم.
Bàbá Sàláfí tí wọ́n ní jẹ́ kéèyàn ó níwà wúwà sàlámàtò sọ́dírì.
Màsálàbí.
الله.
Jígbà yàrá ó gbáàyè má kọ́rọ̀ lọ́rọ̀ sẹ́ni má para rẹ̀.
Apara rẹ̀.
Àkàlákù sálà ní kàlálẹ̀ yìí. Ìwà ń bẹ fún wọn tààrà.
Ìwà.
Àwọn tí wọ́n ṣáájú wa ìwà náà fi rárá yé lára àwa wọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá kéré débi àlámtàrà kébà, wọ́n wà ra bí ẹ̀pà ọlọ́run fàáfàá lálùbáríkà nílé ń jó. Wọ́n máa bá fẹ́ lọ lé kí ń jọ́ kejì. Mo ti ń pín fún àá tó wà lọ.
A wà lọ.
Ìwà fáwa náà ní ọmọ akéwù ojú wọn lọ fẹ́ ra búrẹ́dì lọ́ngì wọ́n sì ń ya lẹ́gbẹ̀gbẹ̀ wọ́n fi àká tẹ̀ ẹ́ òfòmí lé wọn á ní ẹ̀ gbogbo wa la kéwú dé ta ni ó jòkó tì ọ́?
Ọ̀yá jẹ. Wọ́n fàtà tẹ̀, ọwọ́ jẹ tán. Ẹ̀ ó yọ ọmọ tán bẹ̀rù. Ta ló kó débi búrẹ́dì?
Bàbá Sáláfí ń gbọ́ mi àbí jàmáà sì ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Kálí bá àjẹ́ Sáláfí àwọn jàmáà yòókù ẹ̀jẹ̀ lọ níwà.
Ká níwà.
Nígbà tí mo travel medical trip tí mo dé, fúnra Sàlàfí lọ́wọ́ kí mi.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò kún gbọ́dọ̀ ni.
Wàláì.
Àmọ́ padà gbé káàdì pọ̀ tó bá yá, yóò bá mi bẹ̀. Ìgbà ní pé Sàlàfí àti sáná sí tọ́lọ́ wá béèrè ẹ̀ díẹ̀, ṣé mo rí ọ? Wọ́n sọ̀rọ̀ orí fóònù ọlọ́ọ̀rá yìí. Níjọ́ tó o bá pè mí, tẹ fóònù rẹ kí n ṣe wá sí fún ọ lórí fóònù. Àwọn àhùwà.
Bẹ́ẹ̀ni.
Òbí fóònù lọ ti ṣe, wọn náà tẹ fóònù lójú aago kí n máa ṣe kí n máa gbọ́ àná.
Bẹ́ẹ̀ni. Ká yọyọ síra wọn.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ̀sán kan lè mí tọ̀ báyìí. Ah! Sàlàfí kúnná lẹ́yìn.
Ọkùnrin náà léèyàn.
Èmi ò mọ ọlọ́pàá o.
Bẹ́ẹ̀ni.
Torí ọmọ èèyàn ńlá tó tún ní gíga ẹlòmíì, ẹ kí kókùsẹ́.
Ẹ kí gbógun sá.
Ọmọ olùsìnkú ọmọ kẹlòmíì ga.
Kọ́mọ̀.
Tí ò ní pa kò jogún orí rárá. Òun làkọ́kọ́ nílé wọn tó ga ló sì tún ní gbéraga. Ọlá kó náà ló fẹ́ ga kẹ́yìn. Ó bọ́ náà dúró kọ, ó ní àwálù olóòtú ákìlù nílé wọn.
Allahu Akbar.
Ó kó méjì pọ̀ nù. Ẹ wá wo ọmọ èèyàn ńlá, ọmọ erin, ọmọ òbẹ́gìjà wọjà bí ẹkùn tí bàbá wọn ò ṣe ta láyà.
Bí ẹkùn. Bẹ́ẹ̀ni.
Àwọn á ní rẹ̀spẹ̀tì.
Lápọ̀nlé.
Àwọn á ń pa àwọn èèyàn lé. Kí ni ń ṣèwọ́ tí wọ́n ti kọ̀tàn rẹ sáyé? Wọ́n tó ń kọ́ gbárí kan tó rántí pọ̀ nbẹ. Wọ́n ká àwọn tẹ́kọ̀ọ́ ní ẹgbẹ́ alẹ́ nìkan bẹ̀rẹ̀ tó ti kọ̀ndẹ́m. Wọ́n sáfù kọ́ rẹ tí ká fi ka sẹ́ńsọ̀.
Allahu Akbar.
Ẹjọ́ náà lọ gba káàdì kó sáà papọ̀ lé wa. Kò sí tó jẹ́ yóò máa pa ilé tọrẹtọrẹ ní Sálàfí.
Ọ̀pọ̀ jù. Ọ̀rẹ́ títa pọ̀.
Ẹ jòkó dáadáa. Ìwà làkọ́kọ́ o.
Ìwà làkọ́kọ́.
Wọn ò dá mi lóhùn mọ́. Sàlámàtù sọ́dírì. Báyọ̀ bá sì wá fẹ́ níwà, husnul khulqi ma Allah ìbẹ̀. Ìyẹn máa wùwà tó dáa sọ́nà.
Sọ́lọ́run.
Ẹni lọ́nà wo? Ẹjọ́ tó bá dá tẹ̀lé. Ọ̀ challenge authority Ọlọ́run. Sábúrò mi ló ga jù mí lọ, ń mọ̀ tẹ̀lé ọ̀ká, Haruna àbí. Da ọ̀sẹ̀ dáadáa sọ́nà nù, ọ̀níwà nù. Ẹ bá ń wo ta ní kókó ga ní ìrànwá, tọ́ bá wọn sọ pa ni.
Oníwà nù. Tọ́ pa ni tọ́ bá mọ̀.
Gbọ́dọ̀ ló jáde máa bá ká candidate Ọlọ́run.
Wọ́n dà lójú nítorí ẹ̀.
Ẹ̀yin ò níwà sí Ọlọ́run mọ́. Fa'arih nafsaka min la'alla wa min law.
سبقت مقادير
Àwùjọ àfáà ni mo wà yìí, gbogbo wa táwọn yẹn lọ dà sáàtàn, àwọn àfáà ni lọ kó wálé.
Lọ kó wálé.
الإله وحكمه.
Ìdájọ́ Ọlọ́run ti ṣáájú.
Ó ṣáájú.
Sáájú tó dásìkò yìí.
فأرح فؤادك من لعل ومن لو.
Fúnra rẹ̀ sinmi.
Fún ààrẹ sinmi.
Tó bọ̀ ní kọ́bọ̀.
من لعل.
Làálà ìbá sèmi mo dàbí Sàlàfí.
Bá ṣe mí.
Níjọ́ tó bá ti lè ronú bẹ́ẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní mọ́mọ́.
Kò ní mọ́mọ́.
Èmi pé kí orí lágbájá kó fún mi, ṣe mí dáadáa fúnra mi. Wọ́n mi lọ. Wọ́n lọ fúnra rẹ̀ ń pírọ́blẹ̀mù. Wọ́n ṣe nàgà wà kọ́lẹ̀ alákọ̀ọ́lẹ̀. Wọ́n tọ́ rí tí ò ní jẹ́ tiẹ̀ kí lọ nípa ara rẹ̀.
Lọ́fẹ́ pa ẹ sí.
Wọ́n lè ṣe Sàlàfí nù. Dandan kọ́ ni kọ́ ṣe bí rẹ̀.
Dandan kọ́.
If you can't beat them, you join them.
Join them. Dákun.
Tọ́ bá lé ẹ̀tọ́ ní kọjá rẹ̀ lẹ́mọ́kẹ́jọ máa lọ.
Lẹ́mọ́ ẹjọ́ máa ṣayé.
Kọ́ máa fọlá rẹ̀ mí. Kó máa mú ọ lọ bí kan wá fún ọ náà 20,000. Ọ̀tẹ̀lẹ̀ yàn fa ọ̀npọ̀ ẹran ọdún ọ̀nlọ mọ́kà wọ́n sì ní lóra rẹ̀ níjọ́ tó lo nǹkan rẹ̀ ọ̀ lè pa púpọ̀. Yóò lò yókù káyè ló máa dà lọ. Ṣùgbọ́n lo nǹkan rẹ̀ tó rówó ọbẹ̀ fílẹ̀ lé. Ọ̀ sì ń jòkó tẹgbẹ́ rẹ̀, ìwọ náà ń fowó lẹ̀ bí ẹjọ́ ń pààrọ̀ aṣọ. Sọ́ọ̀tù padà máa lo nǹkan rẹ̀ káyè rẹ̀ bàjẹ́ ni.
أرح فؤادك.
Challenge jẹ́ ti fèsì wọn. Wọ́n ti kọ́ àwọn èèyàn sí nǹkan lóra wọn yín bá. Sálájú níbi tí ló hàn yín. Ẹni tí ó bá fẹ́ tẹ́ ní ògbọ́.
Wọ́n bá tó dùn ìwọ̀n tó fẹ́ lànà.
Àbúkọ́ kọ́mọ Rahmanu.
Wọ́n tó wá ń bì lónìí tó wá pé lágbájá ti lè jù mí lọ ọ̀ ṣe dáadáa sọ́nà nù. Ọdún kò kọ́ dáa nù tó nǹkan rẹ kọ́.
Tó ń kọ́ fúnra ẹ̀.
Ṣùgbọ́n wá ń bí kọ́ kọ́ káàmọ̀ kọ́ kọ́ nǹkan rẹ.
Bẹ́ẹ̀ni.
Bóyá tó fún ọ náà ló fún èèyàn kárí.
سلم الأمر إلى رب البشر واترك الهم ودع عنك الفكر.
Kárí. Wà dáa.
سلم الأمر
Tí ọ̀rọ̀ lè fọ́ náà kọ́ lè bá ní sáláfí.
إلى رب البشر واترك الهم ودع عنك الفكر.
Wọ́ dáadáa.
سلم الأمر إلى رب البشر.
Èkejì rẹ̀ dáńtí máa dáná sí njọ́ tí ó dá mi mà. Tọ́lọ̀ ń fẹ́ kó mà mí, wọ́n á lọ sí wá sí ibà. Mo lọ sí wá síbẹ̀. Ó wá pẹ́ wọ́n ránṣẹ́ kò tó wá lọ. Ó wá dójú àgbà wá sí omi táṣì tó wá bàbá. Ọ̀sọ́lá yín àyè. Ó ní ká mọ̀ lọ́bì kan tó mọ̀ páàsì wa o. Ó ní kí n tó débì ọ̀nà 10 lọ́lọ́pàá ti dá mi dúró. Ó ní dájú wọn lọkọ̀ tó bẹ́ẹ̀ rí. Mo ní bẹ́ẹ̀ ni. Ẹni tí ò bá rẹni bá tò yóò dàgbù.
سلم الأمر إلى رب البشر.
Sọ́gbọ́n wà sí àbọ̀gbọ́. Ọjọ́ ìjọ ọ̀rọ̀ lẹ̀ fọ́dọ̀ gíragíra ọmọ Ọlọ́run.
Ọ̀ràn Ọlọ́run. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́gbà.
Ẹnì kan lè duplicate sí Ọlọ́run.
Kò ṣeé ṣe.
Bó ṣe kọ́ bí ó ṣe rí nù. Bọ́ ọ̀tọ́ ọ̀kọ́ kò ní ṣe ṣe. Ọ̀hán sáláfí ní ìtura lẹ̀. Kọ́ lè bá àdí sáláfí. Torí àmì náà ń tẹ̀lé ẹ̀ka tẹ̀ sáláfí. Àárí ni ẹ̀ sáláfí.
Ẹ̀ sáláfí.
Ẹ̀ sáláfí.
Ọ̀ sáláfí.
Ọ̀ sáláfí.
Ọ̀ sáláfí.
سلم الأمر إلى رب البشر.
Bẹ́ẹ̀ ni tani ò sáláfí. Irú onímọ̀ sọ tí ò dání pẹ́ni tí ń tẹ̀lé. Aka manage ẹ̀ ni. Ẹ̀ à ní option ni. Wá option lọ. Wá lọ o. Torí èbó tí mo sọ tí ì parí ẹ̀. Ẹ gbọ́. If you can't beat them, join them. If you can't join them, do away with them. Kí ni?
Àbúkọ́ kọ́mọ Rahmanu.
Gbogbo nǹkan náà fi tọ̀.
واترك الهم
Tó bá di pé ọ̀lẹ́ tó èèyàn mọ́ fílẹ̀ lọ yan tiẹ̀ níbòmí. Ìyẹn pọ̀ lówó ọ̀njẹ wọ́wọ́ ọlọ́kéré sọ̀rọ̀ ló ṣe àrà àfikàrà rẹ̀ tí ó là ọ́. Sọ lè bínú bí ọwọ́ rẹ pé ọ̀ní láárí ọtún nìkan ní nǹkan kéré. Sálàfí là ń tún lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
واترك الهم ودع عنك الفكر.
Ìṣe dáadáa sọ́nà wọ̀ rẹ̀dọ́ bí hukmihi. Ká yọnu sí ìdájọ́ Ọlọ́run. Ká mọ́ tọ̀ bẹ́ẹ̀ bọ́ pé bó ló ṣe wí bẹ́ẹ̀. Ẹ mọ̀ wá di sálàfí ká o.
Wọ́n wá díẹ̀.
Àmì Ọlọ́run ni o.
Àmì ọlọ́ni.
Bí ìbá sàmì Ọlọ́run bí tẹ̀yàn rìn dé, wọ́n ti mọ àwọn àlùfáà kí bẹ, wọ́n ti mọ ibi tó dúró sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sí tọ́ bọ̀, iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ ọlọ́ni.
Àmì tó máa fọ́ lójú ló kù. Ẹ ti kó dáadáa bàbá. Ṣé ara tó pè àjòkó náà nì?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lè pọ̀ wọ́n lóṣogbo.
Bẹ́ẹ̀ni.
Tẹ́sẹ̀ wọn sì ní kanlẹ̀ tí ó mọ sọ sókè. Àmọ́ àgbésẹ̀ rìn. Àgbésẹ̀ rìn.
Allah
Tó bá lóun ó ṣe bẹ́ẹ̀ yóò yíwọ́.
yóò yí lọ.
Tọ́ra àfihàn.
Àfihàn.
Kódà tó lè ké mọ́ kéwù bẹ́ẹ̀.
Ọ̀nbẹ.
Ó lè kọ́ atẹ́gùn ní kéwù. Àkọọ́lẹ̀ èrò láyé ó mọ̀ pé ń bẹ ni. Irun yóò mọ̀ gbọ́dọ̀ lórí spíkà tó àwọn kọ̀ǹdẹ́mù afáyẹn. Kò pé kò pé dáadáa. Àárín rẹ̀ kò dúró déédéé. Wẹ́ ẹja mánéjì ti ń sọ. Ẹ wá wo olú rẹ o, ìyàwó rẹ ní bọ̀.
Ń bọ̀.
Orí rẹ pé débi orí ibú.
Abẹ́rẹ́ rí nǹkan. Ìyàwó ló ti gbé kọ́ọ̀lù àwọn ilé ìgbé kò ní sọ̀rọ̀.
Kò ní lè sọ̀rọ̀.
Torí tó ti mú wá nínú.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ṣe má lè ìyàwó rẹ̀ kó dọ̀bálẹ̀. Ẹ kú ìtọ́jú wa o. Yóò dọ̀bálẹ̀, ó ń jíṣẹ́, ó ń jíṣẹ́, ó ń jíṣẹ́. Sẹ́ẹ̀ nídìí ẹ̀ kó tó wá lọ́la. Níbo ṣe pé òun tiẹ̀ obìnrin ní òun ọbọ̀ kò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kọ́ọ̀lù, ẹ ti kọ́ ẹsẹ̀ ń jà ní. Jàmáà, ẹ tẹ̀lé mi. Kéèyàn ṣe dáadáa máa lè kálkì.
Naam.
Ká ṣe dáadáa sẹ́dá. Tó o bá lọ́nà nìkan lọ́ọ́ ṣe dáadáa sí tó o ṣe dáadáa sẹ́dá.
Ṣẹ̀dá.
Ẹ̀dá ògbé ọ̀sùn fún wájú Ọlọ́run.
Bí ọ̀ṣùgbọ́n wájú Ọlọ́run fèèlì.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Òun náà ní ká fòlẹ̀ àgà. Ká má ṣèkà fún yẹn.
Wọ́n ṣèkà fún èèyàn.
Sálàfí lò. Èèyàn Sálàfí kì í ṣèkà.
Bẹ́ẹ̀ni. Kìí ṣèkà.
Ẹ wá wo iye àfáà tí ń ṣèkà níbí. Ìkà tẹ́ ẹ ti tó ga jù, oníkẹ́ fi àṣírí gbomi olómi.
Allah.
Ìkà ni.
Ìkà ló ṣe.
Ẹni tó gbómi rẹ̀ yìí, kò ní ìdùnnú kan tó ju obìnrin lọ.
Obìnrin ní wò lójú.
Kò ọ sì pajú ẹ̀dá. Obìnrin pọ̀ tó lè fẹ́ kẹ̀.
Àbí?
Dandan kọ́ ni kó fẹ́ tó wà lábẹ́ ọkọ.
Ìkà ni ọ́.
Èyí ní sin nǹkan sin nǹkan tí wọ́n fọ́ mi ní àtúmọ̀ tí ò mọ̀nà lé mọ́. Okùn bẹ́ẹ̀ sì pàdé Ọlọ́run.
Ó kò bó ṣe pàdé Ọlọ́run.
والذي
Ẹ sì máa ní wáàsí ya, kí ni wọ́n fi á ṣe?
الذي لغيرك لا يصل إليك.
Ìyẹn ń ṣe Ọlọ́run, ìyàwó rẹ̀ sì tún bímọ fún ọ. Ìka lọ́sẹ̀.
Ìkà ló ṣe.
Wọ́n sì fi oògùn gbalé lọ́wọ́ enílé, kò sì mọ̀nà lé mọ́.
Ọmọ náà lé mọ́.
Ó tún fi ayọ̀gọ̀ lékò nínú ìlú. Ṣùgbọ́n ọ̀yá mọ́tò lò ní ọ̀dá padà mọ́. Ọ̀pájọ́ ẹni tó nídà.
Ọmọ tí ń ṣe mọ́.
Ọ̀ ẹ̀ṣẹ̀ Sáláfí.
Ẹ ṣe sálábí.
Ẹ jọ̀ọ́, sí mo ní máa kà á lọ.
والذي لغيرك لا يصل إليك.
Nǹkan mọ̀lẹ́bí ọ̀sìn jòkó lé ọ̀pájú wọn dà.
Òjòkó lè pàjú wọn dà.
Káfíńtì àdà bàbá ká má lè ṣèkà ni.
Má lè ṣèkà.
Àwọn èèyàn ń ṣe ìkà.
Ayé níkà.
Ẹ ti gbó lórí bíi 20 million lọ́wọ́ yẹn tó wá fún ní májèlé jẹ. Ẹ wá pa á. Àwọn ọ̀dọ́ àfa ti ń gbó nígbàkúgbà kún bí. Ọ̀rọ̀ ilé mọ́tò Ọlọ́run bí àjọ mú nǹkan ní títì.
Ee, káwẹ́ tí ó rẹ̀.
Àní kó má da fẹ́ni kankan, ẹ má wà lọ́nà orí burúkú ni.
والذي قسم لك حاصل لديك.
Torí pé o fẹ́ construct or destruct ayé ẹnìkan. Torí kọ́ lè ba àgbáyé rọrùn, ó sì sọ dídì ìránṣẹ́ kú.
لا تكثر همك ما قدر يكون.
Sálábí ẹgbẹ́ sọ wọ́n ń gbọ́ mi o.
لا تكثر همك ما قدر يكون.
Ọlọ́gbẹ́yìn ò ní kà, ẹ̀ ní kà.
Ẹ níkà. Ẹ níkà.
Ẹ̀yà ìkà, slavery, ká enslave àwọn èèyàn kò sí fún yín.
Kò sí fún yín. Ẹ wọ́n káwọn èèyàn lẹ́rú.
Wá sí kọ́mọ kéwú jẹ́jẹ́. Ìkọ́ wọn sábà ti fẹnu kàn wọ́n àfa, wọ́n sì máa wú tututu.
Àwọn awú.
Bíríkìlì àti ó bá àfa sọ̀rọ̀ ọlọ́pàá ni. Mẹkáníkì ò lè bọ̀ sọ̀rọ̀ ọlọ́dà nǹkan òkúta sígbà rẹ ni. Àfa ni ó check àfa.
Àfáà ni ó yẹ̀ wò.
Sáwa náà dáa tán ni.
فرضا فريدة والسخط حرام.
Jàmáà, wà bá sùn nàdà. Kéèyàn ó lè máa tọrẹ.
Ó lè tọrẹ.
Kódà lára àwọn ìwà àwọn Sálàfí, wọ́n yìí tún náà sí rí èèyàn. Kálukú ni máa ń ṣàdúrà kálukú wa jẹ nílé o. Àdúrà ọkùnrin kan wá gbà ló bá rí ápù 10.
Àpù 10.
Ló bá pe ànábì pé ẹ wá jẹ nílé mi lónìí.
Ẹ wá jẹun nílé mi lénìí.
Ànábì ní wọ, ó ní mo ti rí nǹkan tí ń fún ọ.
Ìwọ tí ní tí fún ọ.
Ṣèpásájú sì ní ó kọ́ mú nǹkan tí ìbá sọmọ yẹn tó fẹ́ ṣe àgbákò. Wà tàfà rẹ jẹun, ọwá sáré mú erin.
Sáré mẹ́rin.
Ó yẹ kó kán sí mú ọlọ́run ọwọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n tata bọ̀ lójú.
Nǹkan sí ọrùn.
Wọn dàtà sí ọ lójú orí rẹ̀ burú nù. Ó ti fojú sun ẹran ju àfa rẹ̀. Agbára kàlà èmi ó jẹ yìí. Àfààní jùlẹ̀ ìwọ nìkan ni.
Sílẹ̀.
Wá débẹ̀.
Ànábì wa kún sàhábà lẹ́yìn.
Àwọn sábà lẹ́yìn.
Ọ̀rọ̀ yóò fọ́ ni o.
Ọ̀fọ́ ní.
Ẹ làkè. Ó kún ọ lẹ́yìn.
Ó kún ọ lẹ́yìn.
Olówó akọ mú àpò.
Ó mú àpò.
Bó ṣe jẹ́ báyìí.
Ó jẹ báyìí.
Ó ní ẹ̀ṣ. Ó tún mú kejì, ó tún jẹ.
Ó mú kejì, ó tún jẹ.
Ànábì wa jẹ mẹ́wẹ̀ẹ̀wá.
Ó jẹ mẹ́fẹ̀ẹ̀wá tán yáyá.
Ọba kan lọ sí tẹ́nìkan ṣe rí lónìí.
Allah.
Nígbà tá a ti ń bọ̀ ká ọ̀jẹ̀ nǹkan tán rí. Kí la fi sí ọ̀tọ̀ fi fi pa wá?
Kìí ṣe.
Ó ní wá. Ó ní wá.
Wá.
Ápù yẹn ti bàjẹ́.
Ó bàjẹ́.
Bí mo ṣe jẹ́ eyín kan mí, ìwà bẹ́kẹ̀ yẹn jẹ tí ó rùn nínú.
Eyín kan mí.
Ẹ sì lè ní sùúrù, ẹ pé oko tí ò dáa kalẹ̀ ló di ẹ̀gbin tí mo yóò jẹ lèmi nìkan jẹ.
Mo jẹun. Sallallahu alayhi wa sallam.
فالرضا فريضة والسخط حرام.
Sáà ń gbọ́rọ̀ sáláfíà bá gbọ́.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́.
Kéèyàn ó lè tọrẹ Sàwùká ní ìlú yín la wà.
Ó lè tọrẹ. Àbúkọ́ kó mọ̀ bàbá mọ́nù.
Ìran sáláfí, ìran wọn tó bá fẹ́ jọ ní máa tọrẹ.
Ní máa tọrẹ.
Àfáà mi là wọn.
Ọlá àwọn.
Wal-bakhil. Àwọn sì ní ba'idu minallahi, ba'idu minan nasi, qaribu minan nari.
Allahu akbar.
Ìlànà
Allahu akbar.
nǹkan ní
Àbúkọ́ kó mọ̀ bàbá mọ́nù.
àbílù yìí ká wà ẹ̀.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ wo.
Àwọn náà bọ̀ jì. Jàmáà wa ẹ̀sìn dá mi ló mọ́.
نعم.
Ẹni kí tún ni wàtọ̀lá kọ́tùlù wájú yìí. Ẹni bá dé kò sáláfí yóò mọ̀ tújú ká. Tújọ́ tó bá bínú ká ilẹ̀ mọ̀ pé ẹ ti bí nínú. Ojú rẹ̀ òkílẹ̀ àríbí ojú ẹmọ tó kú wó. Ojú ló sàlẹ̀ kòkókó ni. Àwọn ní ẹ̀dùn gẹ̀gẹ̀gẹ̀. Ìjọ tí ò bá ti rẹ́ni jáde láàárọ̀, wọ́n mọ̀ gbéra wọn ní ta ló ṣẹ̀. Kí ló ṣẹlẹ̀? Torí mi ò lè mú mọ́ra kí n má ṣàwàdà. Bọ́ọ̀ ṣàwàdà ń bọ̀ sí. N bá ti wọnú ọkọ̀ tí mo sí fìlà kalẹ̀ báyìí, wọ́n ti dẹ́gbẹ́ mi. Bá bọ́ọ̀ dá sọ́nù bọ́ọ̀lẹ̀, kí ni ń ṣe ọ́? Kí ni pírọ́lẹ́mù rẹ o? Tọ́ di kúkúkú. Kí ló bọ́ ojú tara ayé lọ? Tá à ń sọ̀rọ̀ láti fi tàbí dé wo tó gbìn bọ́ọ̀lẹ̀ ìmọ̀ tó wà lọ́kàn ẹ̀ mọ́. Ojoojúmọ́ ọ̀ìsílẹ̀kùn yàrá. Bọ́ ọ bá kú, omi tó bá sun jáde wọ́n mọ̀ pé ọ ti kú. Ìyẹn gbọ́dọ̀ máa relate pẹ̀lú human relations ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
لاقي بالبشر.
Máa fojú tó dáa pàdé àwọn èèyàn.
من لقيت من الناس
Ojú rẹ̀ sì wà lé kókókó.
Ó le.
Kí ló ṣe ọ́?
سوى عاشر بأحسن الإنصاف.
Ìwà àwọn sáláfí ní nǹkan yìí. Tọ́ọ̀ bá ti ní lọ ọ̀ sáláfí.
Ọ̀ sálábí.
Bí tí ń ju microphone lẹ̀, ó pọ̀. Àmọ́ ẹ jẹ́ ń ka ẹ tí mo fẹ́ kà. Ó pọ̀ gidi gan.
فالرضا فريدة والسخط حرام.
Alámàtù husnil khuluqi. Kí ni àpẹẹrẹ táwọn mọ̀ pé yẹn ní wà? Nínú àkàlákù sálà tí mo fẹ́ kà, ẹyọ kan mo sì mú látàárọ̀. Ẹyọ kan ní tírìtì látàárọ̀. N tí ì bọ́ sí gbòmí ẹyọ kan náà ni. Ó sì wà lọ́ọ̀ mi tó lé ní 100 bí mo ṣe jòkó yìí.
فالقناة راحة والطمع جنون.
Ah ah. Ìwọ lọ tó wá ń kéwù. Ọ́ dẹ̀rìn pàtàkì bá. Iná máa ń sáwọ́dá. Nígbà tí ti wá sílé tí mo wọ ṣòkòtò kékeré ní àgbàlá mi. Àyàwó mi máa wọ́yún òní, ó máa lọ́ máa bọ̀, inú mi máa dùn. Ọdẹ ní bọ́ ọdẹ lọ́dọ̀ ìyàwó. Ìyàwó rẹ̀ fẹ́ béèrè owó ọbẹ̀, wọ́n á ṣe wá kọ lẹ́tà. Ẹ dákun sáà lè rówó tá a fẹ́ra ta. Sọ tó wà núwé. Bá mi sọ̀rọ̀ jọ, bá tójú èlé náà kí mi kọ lẹ́tà. Ọ̀wá ń le júnú lédè nígbà tó bẹ̀ sí. Àárẹ̀ kọlù, ó wá ra gáàsì sínú ilé, èyí ní fi ń wọ́ọ̀mù ọbẹ̀. Bó ṣe sùn gbàgbé lọ́nu, èéfín ló jì.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ mo wọn bẹ́ẹ̀ ṣe ìyàwó mi lọ olórí ibúnu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́yà mú kí ẹ mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
Ẹlẹ́yà. Ẹ máa bẹ dáadáa.
Àṣì àkọ́kọ́ ń bẹ̀ huwa an yakuna kasira al-haya. Kéèyàn ó ní tìjú.
Ó ní tìjú.
Ẹni tìjú bí kí ni? Èmi máa ń sọ fọ́lọ̀ ni, ó sì ń gbà á lọ. Mo tún wọ́n yìí pè mí àtìyàwó mi jù pé ẹ fẹ́ parí ìjà, wọ́n yà ni mo jẹ̀bi ni mo sì bẹ̀. Torí ẹni tí ò gbọ́ tó mi ló kàrà fún mi. Àṣìlẹ́yìn sí wá àṣìká. Ẹ̀wù mi tó ti gbé ọ̀rọ̀ ẹni tí ló ń bí tẹ́lẹ̀. Tí wàá sì ti bá wèrè rẹ̀ wí tá a bá ti ń kán. Yóò ní ṣe ìrọ̀lẹ́ lẹ̀ sọ̀rọ̀ ẹ kò ní sí. Àwọn afọ àwọn ọmọ mi ò ní yóò tún àmọ́ gbọ̀n. Dákẹ́kẹ́ kí lẹ̀ ń ké? Fáìlẹ̀ yìí wọ̀nyí àfa gidi ti kù. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó lè pààyàn. Ẹ dákun kí n dàbẹ̀ ní yàrá ká tó mọ rẹ́rìn kò dájú wèrè tó fẹ́ máa kàrọ̀ sí mi lọ. Nígbà ni mo jẹ̀bi ni má bínú. Àṣà àfa gbọ́dọ̀ ní tìjú. Ọwọ́ ìjànù jẹ̀mọ́ fa àgbà tí ẹ rọ́ mi lé lórí bàjẹ́.
Bàjẹ́ sí ọ́lù.
Tó sì ọlù yányá. Àwọn ń làwọn àfa níjà ọwọ́ ń lọ yọ̀gbò ọ̀ ní tìjú. Olóòtú ti pàtẹ wá sí tí wọ́n dúró tì ọ́. Òfin wa gbẹ́dẹ̀ dání ló kà á. Ọ̀ èsì sáláfí.
Ẹ ṣe sálábí o.
Olóòkà sọnù.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ti ń tọ́ bá kọ́ aládùúgbò mọ́ ọ ni. Kò ní ipá tó dáa àmọ́ níyìn tó dáa lójú. Mo rọjò kan ní kẹta tán ọbí mọ̀tẹ́láyè rẹ lọ. Òkà tán kọ́ máa fi sínú òrí tó rí yọ́gẹ̀ rẹ̀. Mo rọjò kan ní kẹta tán ìtàn ìtàn ìkẹta tán yóò kàn ọ́ níbẹ̀. Ó tánu ògbé kàá mọ̀mọ́ nù tiẹ̀ bàjẹ́ nù.
Allahu Akbar.
Ṣé mo lè proceed àbí? Àwọn àṣà. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ asálàfí ni ń sọ lónìí. Ẹ̀gbọ́n kàfíà sálà kí wọ́n máa tún nǹkan ṣe.
Máa tó nǹkan ṣe.
Bàbá sálàfí, èyàn sálàfí o, èyàn sálàfí, ẹ gbà àwọn àfáà wàhálà ti pọ̀ jù láyé.
Ọ̀pọ̀.
Kò sí sinimá.
Ìsinmi ò sí mọ́.
Iṣẹ́ tó lọ ń gbé rẹ̀ ẹ̀yìn. Ẹ mọ̀ wẹ́n tó bá fẹ́ lọ gún ẹyin tó fẹ́ gbé jẹ yín. Yá ayọ̀ àràsùn balligh ma unzila ilayka min rabbik. Ẹ mọ̀ pé wọ́n ṣàgbà ni èmi mo kéré jù náà àfáà lẹ̀ yìí ẹ̀ kéré mọ́ lórí ẹ ti gbá sí àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni. Àgbàlagbà tààrà.
Ẹ gbọ́, ẹnìkan wà ládùúgbò wa ẹ ti gbọ́ rí tí wọ́n ti bẹ̀rẹ̀ wá sí báyìí 4:30 mi náà ti sí window ni ṣé máa múná wọn ń pèpè wọ́n ní àṣẹ ọkùnrin jọ àmọ́ ọmọ làwọn kò mọ̀ ó ní ẹ wádìí tí mo ṣe fún un. Iléyá bá dé wọ́n á mú àgbò tó nírọ̀rọ̀ ní ẹ lọ fún àfáà yìí lọ fún ní wàásù ó fi ra nǹkan tí ì sí.
Wọ́n fi wá sí. 50,000.
Àwọn afọ̀tán mo ti wá sí gíláàsì ilé mi nídàájọ́ kejì 4:30 tí mo bẹ̀rẹ̀ karambà ní rẹ̀. Bàbá wa ìmáàmù àgbà ọlọ́run má jẹ́ ó parẹ́. Mo níjà tán lónìí o. Àti kàṣírà sálà tí ẹ bá tọ́jú ajá yóò mójú èèyàn. Ajá àdìgbòlugi
Bẹ́ẹ̀ni.
bàbá yóò mójú èèyàn.
Yọ mojú èèyàn tó bá tọ́jú ẹ̀.
Ṣé mo lè mẹ́rin ẹ̀ wá? Ìkànnú àwọn ọba ó fẹ́ di ọba ẹni tó sọ̀pọ̀tì ẹ̀ tí ó dọba gbàrà tó dọba tán ló bá ní ẹni bá ṣẹ̀ pípa ní pa bí iye rẹ̀ ló kọ́kọ́ ṣẹ̀.
Nínú àwọn ọba, ọbẹ̀ jẹ́ ọba. Bí ọba.
Ìyẹn wá ń sọ pé ah ah èmi rẹ̀ jọ ṣèjọba kọjá báwọn. Ó kẹ́ pẹ̀lú jọ ni ó ní ẹ lọ pábí ṣe ń wò yìí.
Ẹ lọ pa bí mo ṣe ń wò yín nì.
Àmọ́ tẹ́ bá pa ajá ni ẹjọ́ sápá. Ó ti láwọn ajá tó tírénì. Ajá 11 tíra kan ní méje ni èèyàn náà máa pa.
Bí iye wa ní bàbá òun mọ̀ pé òun ti jẹ̀bi kú.
Bàbá.
Àmọ́ ẹjọ́ díjọ́ méjì kẹ́ tó pa òun jẹ gbèsè wọ́n jẹun.
Kẹ́ ẹ tó pa wọ́n jẹun.
Kó òun san gbèsè kó òun san tòun náà fún un.
Kẹ́ ẹ tó pa wọ́n.
Ló bá dọjọ́ àkọ́kọ́ níbi tí wọ́n kó àwọn ajá yìí sí ẹ̀ tẹ̀lé mi, ló bá lọ ra adìẹ.
Adìẹ.
Adìẹ méje.
Méje.
Ó wá fún àwọn ajá lọ́kọ̀ọ̀kan.
Àwọn ajá yẹn. Lọ́kọ̀ọ̀kan.
Ó tún dijọ́ kejì, ó tún ra adìẹ.
Ó dijọ́ kejì. Wọ́n ra adìẹ bẹ́ẹ̀.
Ó tún kó fájá.
Oko fájá.
Ìjọ́ kẹta kò wá dúró níta mọ́. Ó wá sílẹ̀kùn bí táwọn ajá wà. Wọ́n á ń fún ọ lọ́kọ̀ọ̀kan.
Ó fún ọlọ́kọ̀ọ̀kan.
Ajá wa ń yọ̀ ọ̀kárí olóore wá dé.
Wọ́n yọ̀ wọn. Ó dé. Òjòjì ọpa wa.
Bó ṣe ṣe fọ́jọ́ méje nù.
Lọ́jọ́ méje.
Oníkábíyèsí ẹ̀pẹ̀ ẹ̀jọ́ ní ìsìn kájá wa pa mí.
Òun ti ṣe tán kú báyìí.
Ní ẹ bá pe àwọn ajá. Ẹ mú.
Ẹ mú.
Sẹ́bà ajá ṣe jáde tẹ̀lé
Bàbá wíìrì.
olóore wa wọ́n kàn ń dì mọ́ ni. Wọ́n kàn ń dì mọ́ ni. Ọba pé kájà ẹ mú wọn níta ní ká mú wọn láti mọ rádìí ẹ̀jẹ̀. Àsájá náà mọ̀ pé olóore lè yẹn. Ó ṣe dáadáa sájá lè jèrè ajá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àfáà ẹ lọ níwà.
Wá.
Ẹ máa ṣàtúnṣe. Wọn ò rí ọ́nbì kan rí àbí ibi tí bá ń dàrú.
Ìṣàtúnṣe. Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí bá ń dàrú lọ tí máa gba champion ní tiẹ̀. Ọ̀nà àbáyé rẹ̀ ò ní tòrò.
Kò ní tòrò. Wọ́n máa ranjú wọn.
Ọ̀sẹ̀ fà ọ̀dàrin ọmọ bá rú, ọ̀dàrin ọmọ ìyá rú, ọgbọ́sọ̀jẹ̀ lọ́ọ̀dẹ̀ ọ̀rọ̀ tó ọgbọ́ sọ àgbà táwọn ọmọ bàbá ọmọ ìyá jẹ́ ń dọ̀tá ara wọn.
Ọ̀sọ́. Ee.
Àwọn ò lẹ́bi okùn bọ́ọ̀sì pàdé Ọlọ́run.
Okùn bó ṣe pàdé Ọlọ́run múra sí i.
Allah. Wọn ò dáhùn.
Wọ́n ń gbọ́.
Ọ̀rọ̀ ti débi tẹ̀ nílé gbé mọ́. Jẹ̀mọ́ wa,
Àrùn.
ń tó tún tẹ̀lé ó ní ayẹkúnà sọdún alìsà tìǹnù kéèyàn lè sòdodo kọ́mọ́ bẹ̀rù ẹni tí ó pa ọ́.
Òdodo.
Béèyàn sí wáàsí náà ẹni ọ̀kadà pa bẹ. Òtún sí wáàsí ẹlòmíì kó dòdò kú wáàsí ìpani gbogbo ẹni tí ń kú kí ló pa wọ́n? Àbí ẹni tó sùn yàrá rẹ̀ tó jábọ́ lórí bẹ́ẹ̀dì tó dá lọ́rùn nǹkan tó rọrùn tó pa á. Ìsáṣe wáàsí ẹ wá àtàkì kú mọ́ wáàsí ọ̀nà pẹ́ fẹ́ràn wa ẹ sọ fún ní sọ níbi wọ́n mọ̀ pa kí n tiẹ̀.
Kí n tiẹ̀.
Wọ́n ti sọ orí èmi lẹ́nu ẹ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń sọ lé ṣé mo wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ọmọ ọdún 16 ní ti ṣe wáàsí, 16 years of age, tí bàbá mi ó dúró báyìí tó bá wí
Wọ́n wí.
kí ni ó sì ọ́? Bàbá mi wà láyé jọ́nà bàbá mi ń bẹ ń bá ṣe wá sí ìdájú báyìí wọn lọ́rọ̀ yẹn pọ̀ bàbá lóun náà pọ̀ ẹ̀fí lẹ̀ òjúṣe Ọlọ́run yìí bẹ̀rù ìwà àfọ òjò òjò ni ọ́ wá dojú agbo ẹ̀yin ìyá mi mo kí o ṣé mo lè sọ̀rọ̀ àbí ń dákẹ́.
Wọ́n bẹ. Ilẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ wo lọ́wọ́ ń gba àìsàn nílọ wọn sáwọn àfa àti ẹnu ni.
إلزم باب ربك واترك كل دوني.
Ẹ̀yin àfa ẹ lọ dúró lẹ́nu Ọlọ́run.
Dúró ń bẹ̀.
Ẹ ti sánná ní kájú bó ti yẹ lọ torí pé wọ́n ràn ní Mẹ́ka òun wẹ́ẹ̀tì fúláwà.
Allah.
Mẹ́ka náà ní ẹ mú ọ̀rọ̀ tó rù wálé ró dẹ́kíkì ló bá wọn rà tẹ́bi dé àfa ìbá ẹ̀yin náà ra tí látàjà kẹjọ ọtí rìn sọ̀kalẹ̀ ọ̀fojú kan kàábà gan ọdẹ ọdún rádaràda jàdàbí àti ọbọlọ́run òkú lọ ní ẹ kó fún ọ èyí ń rún mọ́ ọ láà nígbà tó ọdẹ dámi ló ń tẹ̀lé ra.
Lẹ́kìkì.
إلزم باب ربك واترك كل دوني وسالي سلامة
Bọ́ọ̀rọ̀ bá ya kó mọ̀ ya lọ.
Wọ́n máa yá.
من دار الفتون.
Torí pé ẹ fẹ́ kí wọ́n ra mọ́tò fún yín ẹ̀ ń lọ gbólówó fọ mọ́tò.
Wọ́n rán oní sìgá.
Èyí tó wá gbé fún ọ èyí tí ń ta àríkà ló fún ọ tí ó sọ ọ́ lọ lórí ibú èyí tó nǹkan lò tó fẹ́ dolo sí wọn ni àfà ẹ̀ mọ̀ pé yìí lọ jí mọ́ ọ ní bárùn láyé.
إلزم باب ربك واترك كل دوني.
Ee ọtí mọ́tò yóò sùn ọ sọlá fi ẹgbẹ́ bínú ẹ̀gbọ́ payback mo fẹ́ ṣe ẹ jẹ́ kàwé ẹ débi kan.
Wàláì.
Ó wá ní kọ̀lílà kọ̀lílà kàlá tí ì bá ṣe bí wá sí ọ̀rọ̀ àfọ̀ ò gbọ́dọ̀ pọ̀.
Kò gbọ́dọ̀ pọ̀.
Àwọn àna jòkó ti yé ní kàǹkú. Wọ́n ṣe bókibòkí.
Kàngú.
Wọ́n nàná bá ní sọ̀yà alákà.
Bókibókí. Alákà.
Mo fẹ́ jọ máa kà.
Mo fẹ́ jọ máa kà.
Wọ́n ní àbá àmàkà àmàkà kádàrá tiẹ̀ nù. Tí kàkà. Ó tó lọ ọ̀dọ́ aná ọjà dànkọ́nù. Ọ̀wá rìn kájú orí jẹ sangi. Ọ̀wá níṣẹ́ kan pàtó. Ìwọ náà lọ ń ṣàdúrà bẹ̀rẹ̀ níbi kàmpé.
Allah. Àfà. Ẹni ìyà.
Mítìn wọ́ọ̀dù ó ti lága.
Alága mẹ́.
Àáfà wọ́n tó wá fẹ́ ṣe kánífà tí wọ́n fà gbòjà.
Àfà.
Olúwa ṣàdúrà bẹ̀rẹ̀. Gbogbo àgbò tí ó já mílíọ̀nù ọlọ́mọdé kan ní wò. Orí rẹ ní ó kàn dípò wò.
إلزم باب ربك واترك كل دون
Àáfà kánífà.
وسأله سلامة من
Ẹ wí.
Àfà kánífà.
دار فتون.
Ìwọ náà wà ara bẹ́ẹ̀ sì ní ọ̀nà àdúgbò. Òun náà dé face cap òjò mọ́ pamọ́ ọ̀gá àáfà.
Wọ́n pa mọ́ ọ̀gá àfà.
Ó yẹ ogun èèyàn kò yẹ wọ̀.
Kò yẹ ọ́.
Òun náà wà wọ ṣọ́ọ̀tì nìkà, wọ́n wá jọ yin báńgà. Ó lọ́dún lóde là ń ṣe. Sọ́dún nù.
Ẹni ìyà àfà.
Wọ́n náà dá iná máa fa, wọ́n á fi ṣì ọ́ kó. Wọ́n fẹ́ fi lé ilé ẹ̀ mọ́nà púpọ̀.
Ẹbílẹ̀ wọn náà pọ̀.
Ìmọ̀mọ̀ra ti bí àdúgbò wa nù.
Àfà.
إلزم باب ربك واترك كل دون واسأله سلامة من دار الفتون.
Àfà kánífà.
Jẹ̀mọ́, wàkàfíìrà lè amal.
Naam.
Àfa gbọ́dọ̀ ṣiṣẹ́ débi tá yóò máa pé èyí pọ̀ jù.
Ọ̀pọ̀ jù.
Irú ẹ̀ lẹ́ ń bá kà.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀ lèmi ń bá kà.
Bẹ́ẹ̀ni.
Ọ gbọ́dọ̀ bá iṣẹ́ débi tó ní gáyà.
Gáyà.
Kọ́mọ̀ bá dísẹ́lẹ̀ fún àti bọ̀.
Allah.
Kílíà ọ̀nà fún wa.
Pọ̀ nídìí èèyàn.
Ìyàfó òṣìṣẹ́ mọ́ lónìí. Nfàṣìlù mọ́sálásí kọ̀ọ̀kan àníbọ̀ wà sílẹ̀ yàtúbà. Àgbọ̀dà ńlẹ́kọ̀ọ́ àlàfo mọ́gìrìbì sí ìṣáì mọ́. Àfi kóde odó kó wa agbára kó ní èmi mo là dúgbò yìí. Èmi mo lò kú sí wọn lọ pa.
Tí wọ́n lọ pa.
Àbójókù ya rẹ̀. Tọ́ ní wọ́n lọ ní. Ẹ̀yìn alájàjẹ ni àwọn tó yẹ ká ṣàdúrà bẹ̀rẹ̀. Òde náà tí máa ma láàfà. A máa tètè agbádá mọ́lẹ̀.
Mọ́lẹ̀.
Ilé kíkọ́ ọba rẹ̀ dálẹ̀ fún ti run. Níbi kó máa kiri ká bí akọ ajá. Abèrè òsì lẹ́sẹ̀ bí akọ ajá.
Ní àgbájá.
Bí wàá sí bá yà kó yà kí lẹ fẹ́ ṣe?
Yáyà. Allahu Akbar.
Ìran àáfàá máa ṣiṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Ọ̀ pàṣẹ níbi kan wọ̀ ló wà máa gbẹ.
Yọ́ máa gbẹ.
Ọ̀rọ̀ ní sùn lóru. Ọkà kéwú, ọ̀ sì research, ọ̀tún kọtíra, ọ̀ gbà ké fún ọmọ.
Ọ̀ka kéwú. Ọ̀tọ̀ tíra. Ọ̀gá kéwú.
Ẹ̀gbọ́ ọ̀ ní jẹun bọ̀rọ̀.
Òní jẹun bọ̀rọ̀.
A ní jẹun bọ̀rọ̀ mọ́ báyìí. Wọ́n máa bẹ àkàtó ló ń jẹjẹ ni. Ẹ̀dá kò gèlè méjì ń bẹ̀. Ń lọ wó, ń lọ wó. Wọ́n ní wọ́n á máa jẹ ní sáré bọ̀ láàárọ̀.
Wò. Bẹ́ẹ̀ni.
Nínú ọkọ̀ ní tí wọ́n ra panké jẹ.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tá a gbà ní, bá a bá jẹ ta ló fẹ́ jẹ.
Ta ni ó jẹ?
Ilàm taf'al fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas.
الناس.
Ṣùgbọ́n tó o bá jẹ Ọlọ́run dáàbò bò ọ́.
Lọ dá gbogbo ọ.
Àwọn náà mọ̀ pé tá à ń sọ lè kọjú sí mi kọ́ kọjú sọ́lọ̀. Qalil al-fudul. Ìran sálàfí ìran àfáà gidi ìwọ̀nba lọ́lá wọn máa ń mọ.
Ní máa ma ọ̀pọ̀.
Ọlá rẹ ti pọ̀ jù. Kàn ní ẹ wọ́n á fọ́ra kù. Ọ̀rọ̀ kan ló fẹ́ sọ. Nípa tó tá a bọ̀rọ̀ dé yìí, àwa ìwọ àti ta ni. Mo lọ tí ń bá bọ̀ tọ́ níbi ọba dé, ìwọ tó ti bẹ̀rẹ̀ tọ́ tó lọ́ba débì kan. Ìran àfáà máa ná kíkanjú ni tó wà nà sí.
Akíkanjú.
Ọjà fáfá. Ọ̀bùlẹ̀ mọ̀rọ̀ kan ayé dán lóhùn ká tó wọ́rọ̀ kọ̀ọ̀kan ìṣẹ́jú kan. Mìntì. Àfáà gbọ́dọ̀ sáà.
Sharp.
Ọgbọ́dọ̀ síbóró.
Ó síbóró.
Ọwọ́ yáyà.
Ohu yàyà.
Ọlá àwọn àfáà ti pọ̀jù nísìn. Ọlá ti pọ̀jù. Wọ́n á jẹ́ kí sẹ́ ó sí mà. Kọ́ni nísìn tí wọ́n ti dì máa wọ́n dà fàgbà. Ọlá ń kọtíra. Ọlá ń ṣe fà. Ọlá yẹn máìkì pé èmi gan fẹ́ dá ilé ẹ̀kọ́. Ànábì náà ni ìmáàmù, òun náà ni mùálìm, òun náà ládájọ́, òun náà ni lọ́yà. Òun ní ṣe gbẹ́jọ́ náà lọ́hùn, òun náà tó ní jagunjagun. Iṣẹ́ wo ni wọ́n ń pín fún yẹn nísìn? Kì í ṣe pé òsì mùfásírù. Mùfásírù ń bẹ fún ìmáàmù tí ò bá dángájíá. Mùfásírù, ìmáàmù máa pé ṣe báyìí ni ó máa sọ fún un.
Ìmáàmù náà ní kó sọ̀rọ̀ kó ṣe kútúbà because òun ló wà nípò ìmáàmù.
Imam.
Àmọ́ gbà táwọn àyàn mọ́mù tí ò kájú àyè àwọn àdìgbò ọmọ bá sọ.
Mo bá sọ.
Ní tó bí inú. Kí ni wọ́n fàṣálà tí ní fàṣálà tèmi lẹ́sìn? Bí Ramadan bá dé, ọgbọ̀njọ́ ní fi ṣe tafsir, wọ́n sì ṣe wá sí alẹ́ ọgbọ̀njọ́. Kò tí ì kàn yín tó ń pè mí jáde kó ní ọ̀fà o. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n ọ̀dọ́ àfáà nísìn ọ̀rọ̀ tí ò tọrọ yóò àgbé máìkì fọmọdé máa sọ lọ. Ìwọ gán tí ì sọ mo lọ ní sọ ní láyé rẹ̀. Ẹ má jà sọ lákọ́lá iṣẹ́ làfáà máa ṣe.
Ọ̀sọ̀lákọ́lá iṣẹ́ ni.
Má wulẹ̀ bínú díẹ̀ náà ló kúta ìparí ẹ̀. Barran an yakuna barran. Ó gbọ́dọ̀ jẹ́ bíbí ire kó ní ìwà.
Ó ní ìwà.
Wàsúùlà wàsúùlà. Ẹ tó lè máa da nǹkan pọ̀ tí ò ní máa tú nǹkan ká wàsúùlà.
Máa dá nǹkan pọ̀.
Nísìn nígbà tẹ̀ ń ha tẹ̀ ń ṣe tẹ̀ ń ha wọn ọ̀rẹ́ àwọn ẹ̀ tó ń sọ pé ó ṣe kí àwọn àwọn orí mi ẹ̀ sípè lẹ́ni tí ò tí ì ha. Bí ẹ bá sípè wọ́n ti lọ ní pé ìpè talẹ̀ ẹ̀ ń fi ẹwà rẹ̀ hàn àwọn ẹlòmíì yóò fi wù wọ́n sí. Ẹni tá a jágbe mọ́ òní sí fẹ́ ni yóò ní bọ́dọ̀ tiẹ̀ bá lè jẹ́ lọ́bùn mi kí n ti wà lè jẹ́ náà. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ gbogbo ọ̀dọ́ wa ń tẹ̀lé àwọn àbí wọn á dọ́mọ gidi.
Wọ́n tọ́ ọmọ gidi.
Gbogbo obìnrin tí wọ́n fẹ́ máa ṣe bòsùkẹ̀ ọ̀dọ́ ní kẹrin àdá à
Bẹ́ẹ̀ faramọ́.
obìnrin bí ibà ti pẹ́ tíìnì wọn dá tóbìnrin fẹ́ dánwò. Ẹ ẹ̀rọ ọmọ tí ò tí ì yọ ọ́ di títí fi tíìnì sọ́run ẹ̀sìn ṣé ìyá rẹ̀ gan rí fi sọ́run? Ẹ̀rọ àwọn bí wọn ni tẹ́ lo fóònù 350,000 èló wọn fi kan lé bàbá rẹ̀ tí ń lò tẹ kó táyà mọ́tò lé àti búlọ́ọ̀kù ní ẹ̀mú pàdé mọ́lẹ̀ wọn lè rìn só méjì. Ọmọ tí sì ń gba abẹ́ rẹ̀ ń wá lo fóònù 700,000. Ìyá náà ké pé ọba tèmi jẹ́ bàbá rẹ̀ ní èmi ò ní bọ́lọ́ ti ní fóònù palaba. Ìyá náà ní bá mi tẹ̀ sẹ́mi náà ní wúrà mi yàmí yàmí ẹ wò ìyá àjàrà búkà ìyá náà wà sí báyìí èmi náà wọ́n ti ẹ lọ́mọ tí wọ́n ti pa sáyé. Wọ́n gbọ́ o àbí wọ́n gbọ́. Wàkúrà ìran àfáà máa kọ̀ máa ń yọ̀ wọ̀ ni.
Bẹ́ẹ̀ ni,
Àwọn sálàfí nù ọ̀ lè bọ̀wọ̀ èèyàn ta ni ó bọ̀wọ̀ wọ̀.
àwọn Sálàfí nù. Ta ni ó bọ̀wọ̀ tiẹ̀ náà?
Níjọ sálàfí wa kí mi wọ́n tún wá kọ́ ọmọ tó lẹ́yìn wọ́n wá dákọ̀ sí dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́ ẹ̀ jẹ́ ń wúra níbi aláàárẹ̀.
Wàláì.
Ẹlòmíì wàá kí oní wàá kọ́ sáyé. Ẹ ṣe rúbáyì. Èmi ní ma sàláàrẹ̀ wèrè ní ọ̀ni àpò lọ wí tèrè.
لا تكثر همك ما قدر يكون. لا تكثر همك ما قدر يكون.
Lànà bìbí ni ẹ bẹ pẹ̀lú ọ̀dọ̀ aláàárẹ̀. Ẹ máa fojú yọ ẹ máa yọ kòkòrò ara rẹ ẹlẹ́sẹ̀ rẹ gun. Kí ló ní tẹ̀ ń wà lébù rẹ̀?
Èé ṣe.
Máa bá tiẹ̀ lọ ṣàdúrà kọ́ máa lọ lé.
Ọmọ lọ.
Ẹ lọ kíyàn lọ hospital ẹ tún bẹ̀rẹ̀ sí ní dá ẹgbẹ́ gbèrè rẹ ẹ̀kọ́ tí ẹ gbé wá fún ẹ̀yin náà lẹ́tọ́ mú tán. Ẹgbàá mi lò mú. Gbogbo mílò lẹ́tà mọ́tà àti mílíkì ẹ sì péjọ òsì adọ́tọ̀ ní dáì tó wági tó lé sọ́kàn kó bò ní gbogbo orí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ parada ẹ̀dá kúrò lọ́sítà.
Ẹ
Wọ́n lọ dá ọkà fálà rẹ̀ ní àpò nílé jẹ́ ẹ̀ wọ́n sì ń bọ̀.
ẹ Allahu Akbar.
Ìgbọ́n náà kọ́ sàárẹ̀. Ìparí ọ̀rọ̀ ẹ̀gbọ́n sọ̀búra ṣàkúrà.
Ìparí ọ̀rọ̀.
الله.
Èèyàn gbọ́dọ̀ lè ní sùúrù má tètè máa react mọ́. Ẹ̀dá tó fẹ́ràn kó máa tètè react yóò sì ṣe.
Yóò sì ṣe.
Ẹ̀gbọ́n má tètè máa báyàn jà. Ẹlòmíì tó rò kó ṣe ọrùn ó tá ṣe àkàdé àsìkò tó rò kó ṣe ọrùn òun kọ́ orí rẹ ti fẹ́ yí.
Allah. Bẹ́ẹ̀ ni, òun kọ́.
Mo ti kí ìyanu mọ́tò yìí tí mo kọ́ ọmọ tó sínú mọ́tò mo wá ní akànnàkànnà ó ní yóò bá yàrá yàrá rẹ̀ ó tún wá náwó ó wà náà tí ń tẹ̀lé mi ká lónìí.
Ẹ tó bá ṣe tó dùn yẹn, òní ó ṣe tí ó dùn mọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ yára máa ṣàtìrà ẹ̀ pààyè irun tán. Eléyìí sì ọ́ pa nǹkan fún ẹsẹ̀ rẹ̀ rọ.
Ọ̀rọ̀.
Èyí ṣe wá nǹkan fún ojú rẹ fọ́.
Òbùké.
Abirùn ni ó pọ̀ níran yìí. Ṣàkúrà. Tẹ̀mọ́ ipò tá a bá bára wọn ẹja máa dúpẹ́ o.
Ẹ̀já máa dúpẹ́.
Nínú 100 àwọn àkùlákùsàlà, ẹyọ kan ni mo rí tú lálẹ́.
Ẹ̀yọ̀ kan péré.
Kọ́nà làyé gbà mí kọ́nà bá fàlùbáríkà sẹ́yọ̀ kan náà.
Ọlọ́mbà àlùbáríkà sí.
آمين.
Ó pọ̀ gan ni.
Ọ̀pọ̀.
Àmẹ́yọ̀ kan yìí náà mo rí tú débi tó tẹ̀mí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
الحمد لله.
Ó kú rẹ́gẹ́dẹ́.
Ọ̀gẹ̀dẹ̀.
Wọ́n Sálàfí ṣé Muslihuddin
Bàbá wa Sálábí. Sheikh Muslihuddin.
ó kọ́ tiẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ọmọtáyọ̀
Ọmọ́táyọ̀.
olùkọ́ àgbà
Olùkọ́ àgbà. Asálàfì.
adámọ́lá àyàtọ̀ wọ́tọ̀
Àmín.
آمين.
wàhálà olóòrà
آمين.
Àmín.
آمين.
ẹ̀ lásìkò
Ẹni àṣepẹ́.
آمين.
bóòlù ṣe pọ̀ tó ó ní ìjìnwó gba tiẹ̀ pé fóònù yìí gbogbo ọmọ ẹlẹ́hàá nípa
Bẹ́ẹ̀ni.
bàbá aláàánú tẹ̀ ló bí ìyá rẹ̀
Bẹ́ẹ̀ni.
wọ́n bí lè wọ́n náà máa lè
وبالعلماء العاملين بعلمهم
sọmáìkì wà lẹ́bí ẹ̀ ọtí ń bù jẹ.
وبالأولياء سالمين من الدعوى.
Ọlọ́run wọlé àwọn àáfàá tó ti pé ìfaragbóná wọn ti di ìbádà.
Ó di ìbádà.
Ṣéèkù wọn Sáláfí olùkọ́ àgbà abẹ Ọlọ́run kó má jẹ́ kánjú kú.
Sheikh wa Sálàfí olùkọ́ àgbà. Àbí ọlọ́run kọ́ mẹ́jọ
وبالعلماء
Ẹ̀sìn àmì.
العاملين بعلمهم
Wòsílì ìdàpọ̀ dúró ní àyín.
Bàbá Waziri wọ́n ní ẹ máa bọ̀ níwáyé.
وبالأولياء
Bàbá Waziri.
Ẹ bá má gàtà wá.
سالمين من الدعوى.
Bàbá ní ẹgbẹ́ àga kan wá fún bàbá Waziri Sàlàfíà.
Mo lọ wí.
وبالبيت والمسعى وزمزم والصفا
Èèyàn kìtì kankan.
Èèyàn gidi kanko. Bàbá Waziri.
وبالحرمين الآمنين من الأسواق.
Ọlọ́run náà wòlíì tí wọn ò bomi là á.
Tí wọ́n bómi ńlá ìjẹ́wòlí wọn.
Tí bàbá yín wà nínú wọn.
Tí wọ́n wà nínú wọn.
Wọ́n jẹ́ nájà wàràwàrà.
Ọlọ́mọdé
وبالمسجد الأقصى
Ẹ̀ ṣe ámẹ́tò.
Àmín.
وبالجبل الذي
Ntẹ́ fi gbénú ilé tí tọ́ta yóò mọ sàárẹ̀.
Tí wọ́n mọ̀ sáré.
Ọlọ́mọdé ó kọlù yín.
Ọlọ́mọdé ọkọ lù yín.
تحط عليه
Ọlọ́mọdé mi náà sàárẹ̀.
Ọlọ́mọdé náà sáré.
سيئات كما يروى.
Ẹ̀yin àfáà mi gbogbo ẹ dákun, ẹni tí ì bá dákun ní tó fọlọ́n pè é.
Bẹ́ẹ̀ni,
Kò dáa káàfó sàárẹ̀. Kó tó gbádùn nǹkan ti bàjẹ́ tán.
kódà nǹkan ó ti bàjẹ́ tán.
Allahu Akbar.
تحط عليه سيئات كما يروى.
Ṣé kò wọ́n Sálàfí?
Ṣé wọ́n Sálàfí
Ntí bọ́ọ̀lù ìjọ tí túká mọ́jọ lọ́dọ̀ yín o.
ti túká ọlọ́mọdé ọdọ́dọ̀ yín.
وبالعلماء العاملين الأولياء
Ọmọdé orí bẹ́ẹ̀.
Ẹ ṣe Amínà.
Àmín.
سالمين من الدعوى.
Ṣé kò wọ́n Sálàfí?
Ṣé wọ́n Sálàfí olùkọ́ àgbà?
Olùkọ́ àgbà. Gbogbo tẹ̀ làágùn fún ọlọ́mọdé òdì tẹ̀lé lẹ́ni.
Ọlọ́mọdé òdìdẹ́ni ẹlẹ́ni.
سألتك بالكتب التي منك أنزلت
Ọlọ́run kó bá wa dà yín lágbà.
Ọlọ́mọba wa dà yín lágbà.
وبالمرسلين
Wàzírì.
المنقذين من البلوى
Ẹja tẹ́wọ́ o.
Ẹjẹ́ tẹ́wọ́ àdúrà wa.
وبالمرسلين
Tẹ́wọ́ rẹ dákun.
Tẹ́wọ́ àdúrà rẹ.